Lára bá. Àwáyé àwa lára bá, àrómi sálẹ̀ pẹ́, àwa lára bá. Kí ló dé Ajoke dé? Kí ló dé tó tún stop? Shares coming. Àwáyé àwa lára bá. Àwáyé àwa lára bá. Ẹ bá mi share ẹ àǹtí mi Délé. My one and only admin, thank you sis. Àwa lára bá. I'm sharing. Good afternoon, everybody. Àmú kíníkíní má máa kú bẹ́yìn, má máa ṣe bẹ́yìn. Ó kàn máa ń disgrace mi. Ọmọ Èkó pàtàkì yóò mi connect sí Bluetooth mi. Ọmọ Dìísù nísàlẹ̀ Èkó. Ẹ ṣé jàre ẹ̀gbọ́n mi. Ilẹ̀ bàbá wa nílẹ̀ bàbá wa. Èkó ò ní bàjẹ́. Àṣà ìṣe. I'm sharing o. Ẹ bá ń share. Kí lèrò rẹ? Ọmọ Èkó ẹ wí. Kí lèrò rẹ? Ará Èkó ẹ sọ. Ọ̀nàkọ̀yà Abíọ́dún, welcome. Ẹ ṣé. Gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò Prevailing Issues with Ajoke. Ẹ jẹ́ bá mi share ẹ jọ̀ọ́. Ẹ yá. Bẹ́ẹ̀ ni o. Mo gbé wá lọ́wọ́ week mi lónìí. Má worry, má wà alright. Good afternoon, everybody. Good afternoon, everybody. Welcome to Prevailing Issues with Ajoke. Thank you so much, Onokoya Abiodun. Thank you. Good afternoon. Thank you, everybody that's on board. I won't be able to call everybody by their first name, by their names, but I will just say thank you, everybody. I'm not going to take your time today because it's just going to be a very brief one. Hopefully, it will be a brief one. This is a beautiful afternoon, and you're on Prevailing Issues with Ajoke. This is a program where we talk about everything. A máa ń sọ̀rọ̀ nípa family, a máa ń sọ̀rọ̀ nípa ẹbí, a máa ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. You know, what is really prevailing in the society, trending news, a máa gbé, à á sọ̀rọ̀ nípa ẹ̀. So lẹ́ni yìí, I really want to talk about, first one tí kọ́kọ́ fẹ́ sọ is about insecurity in Nigeria. Èkó ilé, yes, we talk about Lagos, Lagos gangan. Ṣe rí program yìí, ibi tẹ́ wà yìí, ìlú Èkó lẹ wà. Tẹ́ bá ti ń gbọ́, ẹ ti dé Èkó, Èkó lẹ wà yìí lórí program yìí. Tẹ́ bá ti wà lọ́dọ̀ Àjọkẹ́, Èkó lẹ wà. So ẹ káàbọ̀ sórí ètò. Ṣé nǹkan tí kọ́kọ́ fẹ́ ká sọ nípa ẹ̀ ní insecurity in Lagos, in Nigeria generally, ẹ̀rù ń bà gbogbo àwọn aráàlú. Everybody is talking about it. But what is the way forward? What is the way forward? Everybody is talking about Lagos, about Nigeria generally. Tẹ́ bá rí, wow, I love your dance step. Ah, thank you. Do you think I can dance? Eh. So everybody ló ń sọ̀rọ̀. Ọ̀dẹ́gbàmí, welcome on board. Everybody ló ń sọ̀rọ̀ Nigeria. There is so much insecurity in Nigeria. In Nigeria. So I saw this, mo wá wò pé okay, ẹ jẹ́ ká tún wo eléyìí yìí. Kíní ẹni yìí tí mo rí, ó tún jẹ́ kẹ́rù tún bà mí ní Nàìjíríà pé kí ni a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ọ̀nà wo la fẹ́ gbé gbà, because ó dà pé government wa wọn ò gbọ́ sí wa lẹ́nu. Àwọn èèyàn ń pariwo, but they seems to just be adamant and they are not listening to people.
Good evening, my Explain wetin happen to me on my way from work to my house.
Ẹ wo ẹ wo eléyìí ó ń bọ̀ láti ibi iṣẹ́. I guess everyone must have seen it.
I take tinted keke mini bus that is going to St. John's, Iwofe Road. As I enter, I'm not the only one there. No be me be the only person. As we gather enter the bus, bah, na pen knife with gun, na we see. They say everybody silent, if not they will kill you. The next thing, they open one cooler. Human being pass, breast, everything dey inside with ice.
Ṣe rí wọn ní operation wọn nísìnyí bó ṣe ń ṣe ni they will get buses, wọ́n á wá tún gbé lọ sí àwọn car park, ẹ mọ̀ àwọn car park tó ti máa ń gbèrò. Wọ́n máa lọ síbẹ̀, wọ́n á lọ load èèyàn. Òun náà máa ń pè ní last chance tó máa ń wọ̀ yẹn, but àwọn máa wá tún lọ sínú garage àwọn èrò gangan, ibẹ̀ náà ti lọ operate nísìnyí. This is just an awareness for us to know where we are going. Wọ́n ròyìn pé Nàìjíríà ti le gan. For you to even leave your home láti bọ́ síta, wàhálà ni. Ẹ wo eléyìí, ó lóun ń bọ̀ láti ibi iṣẹ́, wọ́n dẹ̀ kó wọn.
Block. They say if we talk, dem go kill us. We reach police checking point.
In Epe?
Police people no dey even dey check motor. Wetin dey happen? Their own na to take ransom, dey go 100 naira.
Mr. Ademuwagun, good afternoon, sir.
We no fit shout, we no fit do anything because we dey for death point. We endure till before we find ourselves. Na inside Etche Local Government, inside forest.
This is Warri. This happened in Warri.
Where they sell human parts. People dey come there, they drive motor, they come buy human parts, put for full flask cooler, carry go their house.
Ẹ jọ̀ọ́, who are the people buying human parts? Who are the people buying human parts? Are they the politicians? Are they the big men? Are they the Yahoo boys? If Nigeria has turned to a place, wọ́n ní wọ́n gbé òun, ìgbà tó gbé àwọn tán nínú bọ́ọ̀sì yẹn, wọ́n náà ní cooler. Inú cooler yẹn, breast part obìnrin lóríṣiríṣi ló wà ńbẹ̀. Ẹ̀yà ara obìnrin, breast, private parts, gbogbo nǹkan tó bá fẹ́, apá, ẹsẹ̀, wọ́n wá di tí wọ́n ń tà bí ìgbà tó pa ẹ tó mú ẹran, tí wọ́n kun ẹran, tí wọ́n ń tà lẹ́yọ kọ̀ọ̀kan.
House. They say 2023 election dey come, na wetin dem talk when I hear. Things dey happen, people dey die every day. People dey die every day for Nigeria. People dey miss every day for Nigeria. See wetin dem do to me.
Ẹ wo bó ṣe nà án.
See wetin dem do to me. Dem carry me on Sunday, which is on the 23 of May. They released me around 8. After they said my people should pay some.
Yeah, you might have watched the video. It's just a recap, you understand? You know?
After they said my people should pay some ransom, they touched my breast. They say you don born. Go this side. Say you no dey of no use.
So ká lè sọ fún àwọn ọmọ wa tó bá wà ní Nàìjíríà, wọ́n ní àwọn virgins, I mean àwọn tí ò tí bímọ ni wọ́n máa ń lò jù. Watch where you're going. Ẹ pé àwọn ọmọ obìnrin wa, especially àwọn ọmọ tó yẹ pé wọ́n ń jáde gan, àwọn ọmọ gbòòrò, kí wọ́n watch ibi tó ń lọ. Nàìjíríà kì í ṣe ibi tí èèyàn tó rọrùn mọ́ o. Ẹ wo ọmọ tó gbé, òun ló sọ, ló ṣe eye witness account lélẹ̀.
They find people wey never born. Then they slaughter them. People wey never, they kill like seven people for my present with my korokoro eye. Na so I dey cry.
Jesus Christ.
I say, God, my pikin, God, wetin I wan tell people? My people no know where I. After they said my people should pay some, slaughter them. People wey no, they kill like seven people for my present with my korokoro eye. Na so I dey cry. I say, God, my pikin, God, wetin I wan tell people? My people no know where I dey. The next thing, dem take my naked photo. They send am to my people. They say my people should pay ransom of 3 million naira. We no get the money. Na so we beg, beg, beg.
And they will always ask for ridiculous amount of money. Ẹ jọ, irú ẹni yìí ń sin tó ra bóyá wóró bo ló ń tà, ẹni kó lọ mú 3 million wá, níbo ló ti fẹ́ rí? And I'm sure this is even the list of all money tó máa ń béèrè. Àwọn míì ń béèrè up to 50 million, 30 million, 20 million tó bá ti kidnap tán.
Na so friends from different different angle come dey help, dey provide. Na so dem take gather the little one wey dem gather, beg dem with God. I beg dem, cry. People dey die. Even one lady wey dey sick asthma, she die on top of my leg.
Dem throway am inside the pit gba. Dem dey put people, cut People dey select how much be this part, dem dey buy, dey go.
Ọ̀dájú ni wọ́n.
Make una do something. Nigerians, abeg, we dey die for Rivers State. Dem dey kill people for Rivers State.
Not only Rivers, it's everywhere.
Mini bus, tinted bus wey dey go, those keke tinted bus wey dey go, all of them, they are risky. Please, Facebook friends, I saw somebody wey come meet me for there. She say she find person from Lagos come that place. I say, wetin you come do for that place? You no see man for Lagos, you find man o come here. Yeah.
Ṣe ó ti di pé ẹ̀yin tí ẹ̀ ń gbé obìnrin, ẹ̀yin obìnrin tó ń pàdé lórí Facebook. Ọ̀rẹ́, sorry o, my padi, okay, you understand? Ẹ̀yin obìnrin tí ẹ pé ẹ máa ń pàdé ọkùnrin lórí Facebook, tó máa ń gbé yín, tó máa invite yín wá. This is real eyewitness account leléyìí. Ó lóun pàdé èèyàn kan níbi camp tán camp gbogbo wọn sí, tí ó sọ pé ọkùnrin lòun wá wá síbẹ̀. You've not met somebody before, they will invite you. Some of them, mo tún gbọ́ kan ní last week, woman yẹn ó ní wọ́n gbé advert síta wípé wọ́n ń ṣe modeling fún àwọn ọmọdé age 12 to 16 àbí 18 or 20. Wọ́n ṣàgbé advert yẹn síta, wọ́n ní pé pọ́n kí wọ́n wá, wọ́n fẹ́ ṣe auditioning. Woman yẹn wá lòun tẹ̀lé, òun lòun pè, òun náà wà involved. Ó pe man yẹn pé my daughter is 20, pé but I think 18 or 20, not too sure, don't let me just mix it up. Ó ní òun wá pè pé okay, níbo ni ẹ ti fẹ́ ṣe auditioning yẹn? Ó ní wọ́n sọ ibi tó ti máa ṣe auditioning. Ó lóun gba address. Ó ní number 59 kìíní kan street ní Lagos ni o. Wọ́n gbé advert síta, and this is what they do: wọ́n máa gbé advert iṣẹ́ síta, wọ́n máa gbé advert modeling síta, wọ́n máa gbé advert acting síta, things tẹ́ pé máa ó tó máa entice àwọn èèyàn with big money to it. Wọ́n máa fi entice àwọn ọmọ yìí. So woman yẹn ní bóun ṣe rí advert yẹn, òun ní, "Well, this is good for my daughter with the money tó náà máa san." Ó ní in fact, ó tún ní ó tún ní kàn ju account ẹni yẹn, tún ní kàn ju account so that òun á lè sanwó sílẹ̀ gan fún auditioning. The woman now said òun wá gba address ibẹ̀, wọ́n gba gbogbo details. Wọ́n ní ó máa máa chat pẹ̀lú ọmọ yẹn throughout that time. Ọmọ ìyá ẹ̀ náà ó ń even looking for jobs too. Yes, people looking for jobs too, they do it. So olórí Abẹ́bí, sister mi, ẹ káàbọ̀. So ó ní nǹkan tó máa ń ṣe tó bá Grace Awẹ́, thank you, welcome. Wọ́n ní tó máa ń ṣe, wọ́n wá mú lady ẹni tí mò ń sọ yìí, wọ́n wá gbé advert yẹn síta. Lady yẹn wá, ó wá ń bá bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ yẹn, modeling tó ní kó mọ́ wá ṣe. Ó gba address, ó gba everything. Ó níjọ́ tí ó máa lọ fún modeling yẹn, ó wá pe ọmọ yẹn pé, "Are you coming alone?" Ọmọ yẹn wá ní, "No, I'm coming with my mom." Ló wá ní, "Ah, but why with your mom? Why? You are a big girl now." Ọmọ yẹn wá ní, "It doesn't matter anyway, you can tell her yourself." Ó ní òun wá, òun gbé aago, òun wá bá sọ̀rọ̀ pé àwọn ti wà ní ibi tí oníkàwọn wá street yẹn. Ẹ ó wá ní à pé, "You can leave her, she's a big girl, we'll take care of her. Just give me the account so that I pay into your account." Ṣé ń gbọ́? So that we pay the money into the account. Wọ́n ti agree lórí owó tó máa san fún modeling tí wọ́n ti ṣe. Ó ní, "I'll pay the money into your account, just leave the girl." Woman yẹn wá ní òun wá sọ fún pé, "Ah, leave kini? No, I'm staying with her, don't worry. Once we get to the house, I will leave her with you and I will go, but let me just get to the house first." Address tó fún wọn is number 59 kìíní kan Akisoya Street or something. Wọ́n nígbà táwọn wọ street yẹn, the last house in that street was number 57. Òun dẹ̀ sọ 59. Wọ́n láwọn tún wá ń pè pé, "Ah ah, ibi tó ní káwọn wá yìí, address yẹn kọ́ leléyìí." Wọ́n ní kò tí gbogbo àwọn èèyàn táwọn béèrè address yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n ní kò sí number 59 níbí báyìí, pé 57 ló dé. Wọ́n ní next thing tó máa sọ wípé, "Ah, sorry, òun lòun ṣe mistake yẹn, òun lòun ṣe mistake. Okay, wọ́n á wá mú yín níbẹ̀." He now came over, ó rí wọn bó ṣe débẹ̀ báyìí, ó rí pé ìyá yẹn yìí wà ń bẹ́. Ó ní, "I leave her now, let me." Ìyá wa ní, "No, I want to get to the house, jẹ́ kí n tẹ̀lé yín lọ sí ilé yẹn. Ṣebí ibi tẹ́ ti fẹ́ ṣe audition ni, jẹ́ kí n débẹ̀ kí n lè mọ̀ bẹ̀, má lè padà wá gbé ọmọ mi." Ló wá ní, "Oh, okay." Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé òun fẹ́ sáré lọ pick ìkan nínú àwọn photographers, wípé ṣe kán dúró dè òun níbí báyìí, pé it will just be 5-10 minutes, pé bẹ̀ yẹn ni òun á lọ. Bọ́ọ̀ ṣe rí mọ́dé ní eléyìí nìyẹn, bó ṣe gbé bẹ́ẹ̀ nìyẹn, bó ṣe gbé bẹ́ẹ̀ nìyẹn. So that means pé ká ní màmá ọmọ yẹn ò tẹ̀lé lọ, ṣé mo pé wọ́n máa ti lu ọmọ yìí?
Á ti di nǹkan ritual, because nǹkan tó fẹ́ lò ó fún gangan nìyẹn. Kí ló kọ́ wa? Ẹ̀yin òbí tẹ̀ ń fi ọmọ sílẹ̀ ní Nàìjíríà, ó ń lọ fún wáṣẹ́, ó ń lọ ṣe, please be vigilant. Ìgboro ò rẹ́rìn rárá, ìgboro ò rẹ́rìn. If they can use adverts pé àwọn èèyàn tó ń wáṣẹ́, tó ń wá, tó fẹ́ ṣe fíìmù, tó ń wá ń gbé jáde láti lè máa entice wọn with big money iná máa gbé sí. Wọ́n tún wá kó buses síta, wọ́n náà kó buses síta. This is about insecurity in Nigeria. Wọ́n lọ tún kó buses síta tí ẹ pé wọ́n lọ fi ń kó àwọn èrò wàá lọ. Ọlọ́run má jẹ́ ká ṣi bọ́ọ̀sì wọ̀, Ọlọ́run má jẹ́ ká ṣi mọ́tò wọ̀. Wọ́n ti máa plant ara wọn síbẹ̀. Wọ́n bá dẹ̀ ti kó àwọn èèyàn yẹn sí, ó ti wá di business, ó ti di business. Wọ́n bá ti kó àwọn èèyàn, wọ́n lọ ń fi wọ́n ṣe rituals ni. Eye witness account lílé tẹ̀ ń gbọ́ yìí o, kò ń ṣe wọ́n ní wọ́n ní.
After they said my people should pay some ransom.
Ó dàpẹ́ àpẹ ilé lẹ́ẹ̀kan, the last one yẹn ni mo fẹ́ gbọ́.
Please, you people should help. People are dying.
People are dying.
There are more people there. Victims are there. They are selling human parts. They keep iron table where then they take they slaughter people.
Ẹ gbọ́.
Almost seven people die for my presence. Look at my body. More na see my body. See wetin human being dey do. See all my body. I no feel naked. More na see my body. They post my naked picture.
Can you imagine?
Snap me with a lady. Even that lady sef now, she don die. She dey sick asthma. 6,000 naira now I beg them say make dem go buy this thing for her. They say no. Make her brother send money. Even her brother dey blind. She get five children. The brother say him wife don leave am. Say na only that him sister dey take care of am. Make dem leave am for am. Him dey blind. Abeg. Dem no fit buy inhaler for her 6,000.
Ó kú síbẹ̀.
The lady dey there die on top of my lap. Give up, stretch for there. I no know wetin I for do. More na help. Nigeria, we dey die. Dem dey kill people every day, human slaughter. Inside Rivers State, things dey happen.
It's not only inside Rivers State, my darling sister. It's everywhere in Nigeria. And we are calling on the government. Nǹkan tó bá lè ṣe fún wa, kàn jọ̀ọ́, people are dying. The rate of insecurity in Nigeria is so high that people are so scared to even come home. Gbogbo àwọn aráàlú òyìnbó gan, ẹ̀rù ń bà wọ́n. Ẹ wo ẹni tó lọ sí láti Germany yẹn tí wọ́n padànù. Just like that, ẹ̀mí ò jọ àwọn èèyàn lójúmọ́ ní Nàìjíríà. Because kí ló dé fà á? Ebi ń paráàlú. Gbogbo àwọn tó ń ṣe rituals yìí náà, ebi ló pa wọ́n débẹ̀. Ebi ń paráàlú, ìlú ò rẹ́rìn rárá. The government is just not talking about it. Nígbà tó máa ṣe, wọ́n ní wọ́n ban Twitter. Is that the next thing, sir, Mr. President? Is that the next thing? Twitter tó náà tẹ́lẹ̀ ban yẹn, ẹ̀ mú nǹkan tẹ́ ṣe ni. Tókunbọ̀ náà Ọ̀rẹ́kọ̀yà, welcome sis. Ẹ mọ̀ tẹ́ ṣe Twitter tẹ́ ban yẹn. Àwọn ẹlòmíì lórí Twitter yẹn wọ́n ti ń ṣe influencer fáwọn èèyàn tó ti ń make owó. Young people tí ò ríṣẹ́, they are now on Instagram, Twitter, Facebook and all that, influencing for people, advertising for people, because they cannot get a job from you. Now you have banned Twitter now in Nigeria. Ẹ ti díje àwọn kan. No matter what, that means you have closed an avenue for somebody who is making money out of that. When they cannot get any job from you, they decided to do influencing. And what you can do is just to ban it. All because anyone supports you, àwọn IPOB. You are not looking beyond, you know that. Kí ni a lot of things ẹ nítorí pé wọ́n delete Mr. President speech, Mr. President yìí, wọ́n follow, wọ́n support IPOB. You're not looking beyond anything. And this is an avenue for people to hear their minds out. This is an avenue for them. That Twitter, ibẹ̀ lẹ ti máa lè sọ̀rọ̀, opinion. Everybody has right to their opinions. Everybody has right to their opinion. Bí pé kíjọba bíbá sọ pé àwọn ò gbà ká máa lo Twitter mọ́, àwọn ban ẹ̀. I mean, it's just crazy. Báwo ni government gan ṣe fẹ́ mọ nǹkan tó yẹ káwọn ṣe tí ò bá sí pé àwọn aráàlú sọ pé nǹkan báyìí ò dáa o, nǹkan báyìí ò dáa o, nǹkan báyìí ò dáa? Ṣebí true ẹ̀ náà lè ṣe máa rí. It's true, that means. Because Opposition will always come. Everybody will want to talk about what they feel is not right in the country. So how do you want to listen to them if you've closed that avenue? How do you want to listen to people? Eh? Ẹ ro tàwọn aráàlú rárá mọ́ tiyín. People are dying day in, day out. Kidnapping every day. Kidnapping is now a big business in Nigeria. Kí ló fa kidnapping? Ebi ló pa àwọn èèyàn. Wọn ò ríṣẹ́, wọn ò rọ́nà míì láti lè make owó. Wọ́n dẹ̀ rí pé this is a fast one. Nígbà tó ti rí pé government gan lọ negotiate with kidnappers, kí lẹ rò pọ́ máa ṣe? Ẹ wo àwọn ọmọ Griffith University tó tí wọ́n pa lára wọn yẹn, àwọn ọmọ tó release yẹn, five of them, 150 million àwọn ẹbí wọn dá, àbí four of them, 150 million. Ìjọba ń sọ pé kí ló dé tó fi lọ sanwó fún kidnappers when you are not there for them? Bọ́ ẹ má gbàgbé o, gbogbo àwọn ọmọ tó ń kó ní north, àwọn ọmọ yín tó ń kó ní north, ẹ lọ negotiate pẹ̀lú wọn ní now. Ṣebí Gumi ń lọ síbẹ̀ lọ sanwó fún wọn. Eh? Tiwa ni pé ká wọ̀n ara wa. Nàìjíríà ò dẹrùn, wọ́n ń pa àwọn èèyàn, àwọn èèyàn gbogbo bí táwa máa lọ. Nísìnyí mo tún gbọ́ wọ́n ní ọ̀nà Lẹ́kì, wọ́n náà tún lọ ń kó àwọn èèyàn ń bẹ̀. It is that bad. Fún mi Àríkẹ́, welcome. It is that bad. Ẹ̀yin ọlọ́pàá, kí lè ń ṣe? Kí lọ́lọ́pàá Nàìjíríà wà fún? Kí lámì Nàìjíríà wà fún? Tó bá lọ ń ṣe protest, you see them, wọ́n máa rọ́ wá síta ni. Tó bá ń ṣe protest, ẹ máa rọ́ wá síta ni. Ṣùgbọ́n láti dáàbò bo aráàlú, ẹ lè dáàbò bo aráàlú rárá. Gbogbo ẹ kàn ń le sí ni. Ẹ jọ̀ọ́, ẹ help wa o. Ìyà yìí ti pọ̀ jù ní Nàìjíríà o. Ẹ̀rù ń ba gbogbo èèyàn láti wálé o. Even àwọn tó wà abroad, wọn ò mọ̀ pé ṣé káwọn wálé àbí káwọn má wálé. Ó máa affect economy wa gan now. Ẹ wo bí náírà ṣe ń lọlẹ̀, devaluation of naira every day. As at yesterday, it was 707 to a pound, 707 to a pound, and our government is there. Ẹ jẹ́ n mú mi. It's so warm here, very very warm. Ẹ rò pé Nàìjíríà la wà ni. They know the kidnappers, my sister. The government knows the kidnappers. Àwọn tó wà bẹ́ẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn tá à ń sọ yìí, Grace Awẹ́, àwọn tó mọ̀ yẹn ní àwọn tó wà ní north yẹn. Ẹ mọ̀ pé àwọn ti south náà, àwọn èèyàn ti wá dìde, wọ́n ti wá rí pé business ni, wọ́n ti wá sọ ọ́ di business. Nígbà tó gbà àwọn government náà ló ń negotiate, wọ́n lọ ń san owó. Ẹ kí wá ló dé bọ̀bọ̀ tó ń mú látijọ́ yìí? What's his name? Ẹ mo máa gbàgbé orúkọ bọ̀bọ̀ Ibo tó ń mú látijọ́ yìí. Ẹ bá fi yẹn náà sílẹ̀ nígbà tẹ́ ti mọ̀ pé kidnapping nísìnyí, ẹ fi wọ́n fi ń ṣe business, ẹ̀yin náà lẹ́nu negotiate pẹ̀lú wọn. Ó bad. It is that bad in Nigeria. Let's warn our words. Àwọn obìnrin wa, especially àwọn ọmọ kéékèèké, kàn jọ kọ́ ọmọ ibi tí wọ́n máa rìn sí, kọ́ máa rìnrìn alẹ́, kàn clubbing for now, kàn gbàgbé clubbing, kàn gbàgbé clubbing. And when you see any advert, I know ebi ń pa àwọn èèyàn, wọ́n ń wáṣẹ́, ẹ investigate advert yẹn dáadáa. Whichever way, ẹ má dá lọ ṣe interview kankan. When they call you for an interview, do not go alone. Bóyá náà wọ́n ń ṣe auditioning ni o, tẹ́ ẹ bá mọ̀ wọ́n dáadáa, tí ò ń ṣe àwọn artist tẹ́ mọ̀, because oríṣiríṣi náà ń gbé jáde. In fact, wọ́n náà tún máa lo poster àwọn advert, àwọn artist tẹ́ mọ̀, wọ́n á lo orí wọn síbẹ̀. Ẹ lè rò pé wọ́n wà involved in it. They are not. Gimmick láti kó àwọn èèyàn ní, gimmicks láti kó àwọn èèyàn ní. Ọlọ́run á máa ṣọ́ wa o. Gbogbo bí tẹ bá rìn sí, ẹ̀ ní ràrìn fẹsẹ̀ sí ní Nàìjíríà o. Àwa náà, anybody tó bá ń lọ Nàìjíríà, káwa náà ṣe jẹ́jẹ́. Gbogbo àwa tá à ń lọ Nàìjíríà, ká ṣe jẹ́jẹ́. Ẹ̀yin tẹ máa dé Nàìjíríà, tẹ máa ṣe falafolo, ẹ máa jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ti wà around. Ẹ lọ gbogbo party, gbogbo bẹ̀rẹ̀ ti máa náwó. Àwọn ẹlòmíì á tún kó dollars, wọ́n á tún máa lọ ná ní party. Watch out, watch out. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, watch out. Kò ṣe pé èèyàn lọ Nàìjíríà, ibi tó le dé, kò ń ṣe ibi tó lè lọ tó wá máa bẹ̀rẹ̀ sí lọ ṣe folo falafala folo. Tẹ bá lọ, ẹ lọ forí ara yín pamọ́ ni. You are saying the truth, ma. This country isn't safe at all for anybody. These leaders are not helping the situation. They are not, my darling brother. I know. Oluwagbenga Emmanuel, I know. So àwa tá a bá ń lọ, ẹ má kó dọ́là máa lọ ná ní party. Èló ni dọ́là tẹ́ fẹ́ ná? A dollar is about ₦500. Meanwhile, àwọn tó ná 1,000 wà ní party o, but torí pé ẹ ti ná dọ́là yẹn, ó máa jẹ́ kí gbogbo ojú wà lára yín pé aráàlú òyìnbó lélẹ̀, aráàlú òyìnbó lélẹ̀. Torí ẹ̀yin náà fẹ́ lọ ṣe show off ni, ẹ fẹ́ lọ ṣe show off, ẹ kó dọ́là. Ẹlòmíì $100 ló máa kó dání o. Owó tó yẹ pé táwọn ẹlòmíì, àwọn ọmọ Nàìjíríà gangan tó bá ná tẹ́tẹ́ ẹ 1,000 báyìí, ẹ̀rọ Ọlọ́run á bá ẹ̀. Dáramọ́lá Valentine, ah, níjọba ní Nàìjíríà, they are behind kidnappers. Àfi kí Ọlọ́run kó gbà wá ní ọwọ́ àwọn ìjọba burúkú tí a ní. Ọlọ́run á kúkú gbà wá lọ́wọ́ wọn. Òun náà la ṣe ń bẹ̀ wọ́n. Ìjọba Buhari ó ní wá lára, ìjọba Buhari ní wá lára. Kọ́lọ́run ọba kó ṣàánú wa ni, kó bá wa tún Nàìjíríà ṣe. Ẹ̀yin ará ìlú òyìnbó, mo tún ń pè yín o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lọ lé, tẹ́ bá lọ sílé, ẹni the vice president should have been the president. Ah, ẹ rí pé bàbá yẹn gan ò lè sọ̀rọ̀ mọ́. I asked my husband the other time, mo ní àti ẹ̀gbọ́n náà, kí ló tiẹ̀ ń ṣẹlẹ̀? Ṣé bàbá yẹn náà kò lè resign ni? If you are there and you know you are not allowed to do your work, what happens? Ṣé bó máa wá rọra step down ni? Evans, the Igbo kidnapper Evans, yes, thank you so much. So why are they still holding Evans? Nígbà tẹ́ mọ̀ pé ṣé yẹn ó normal, why are they still holding Evans? It's so hot here. Kai, ẹ rò pé Naija la wà ni, ẹ rò pé kí ló dé? Why are they still holding Evans? Nígbà tó yẹ pé nǹkan tó gbogbo wọn ń ṣe nísìnyí ní north nìyẹn. It's that bad. Ẹ̀yin aráàlú òyìnbó, àní mo tún come back to you. Falafolo wa máa ń pọ̀ jù tá a bá lọ lé. One one dollar yẹn máa ń jọ wá lójú. Meanwhile, one one dollar yẹn ìṣani ní Nàìjíríà, ṣùgbọ́n ṣàtúnṣe jẹ́ sí Nigerians yẹn. Ẹ̀yin tí ẹ ti open ara yín to the world láti rí yín pẹ̀ ṣẹ̀dé láti ìlú òyìnbó ni. Ẹ yé nànà kùnà, ẹ yé kó dọ́là sí dání lọ sí party. Gbogbo ẹ̀yin tẹ ní party, watch out. Tó bá le jù, ẹ mú envelope, ẹ mú owó sínú envelope fáwọn èèyàn. Ẹ má máa dìde náwó nínàkúnà. Gbogbo tó ti ń fojú sí èèyàn lára ò ju bẹ̀ yẹn lọ o, kò ju bẹ̀ yẹn lọ o, kò ju bẹ̀ yẹn lọ. Gbàgbé ọ̀rọ̀ pé àwọ̀, àìmọye àwọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń dán ju ti yín lọ níbí. Wọ́n máa ní ẹ tó bá ti ráwọ̀ èèyàn, kò ń ṣàwọ̀ nìkan. Fọláfọlá wa ti pọ̀ jù ní Nàìjíríà tá a bá délé, you understand? A máa lọ ná dọ́là, a máa lọ ná pounds. Owó tó yẹ pé ẹlòmíì gan ó dání láti lè lọ sí láti lè fi lọ ṣe show off ni. Ọlọ́mọ àìkí show off pa wá dànù o. Mr President, Lakeside Hill, oh, hot náà bí báyìí náà, yeah. Mr President, ẹni Ọdẹgbàmí tó yọ sí, thank you, my darling. Ẹni Mr President, Mr President ò tiẹ̀ ṣé yẹn function mọ́ ni? It's not functioning. People are saying he should step down. Let's see what happens, because the rate at which even the northerners are tired, everybody is talking now. It's not about the southerners, it's not about the kinimo. Everybody, Middle Belt, North, everybody is coming out to say, no, this is not working. It is not working at all. And this is the president ó kó dàbí ìgbà tó kàn wá ń bẹ̀ ni. Àmúdé ń bẹ́ẹ̀ náà àti ẹ̀ mọ̀ vice president wa náà, káwọn náà jọ kó sọ̀rọ̀ síta, wọ́n sọ̀rọ̀ síta. Wọ́n ní ẹnu mi ò kálù. Ó ṣe kò better pé kéèyàn kúkú kúrò lórí oyè dúpẹ́ ẹnu mi ò kálù lọ. Ah, mo applaud Ọọ̀ni of Ifẹ̀, mo applaud Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí. The man said it the way it is. Only the youth are hungry because there is no work for them. Only how many of them, I think they went to the Senate to talk about the security, no, or something like that. Only how many of them are in this meeting? Only how many of them are in this meeting? They are not represented at all. No job for them. Only the youth are hungry. Ẹ pé gbogbo wọn ò lè sọ̀rọ̀. He asked them a question. Only how many of you can go to your hometowns? Tẹ́ bá lọ síbẹ̀, tẹ́ lè sùn sílùú yín. None of them could answer. He looked round and said, "Oh yeah, tell me now, how many of you lè lọ sílùú tí ẹ ti dán ti yàn yín, tẹ́ lè sùn mọ́jú mọ́bẹ̀?" None of them. None of them could answer. So mo ní kudos to that man, to that king, because he said it the way it is. Kò sí rọ́ńbẹ̀. Ìyà ń jẹ àwọn aráàlú, ìlú ò dẹrùn mọ́, ebi ń pa àwọn èèyàn, ó ti wá di bóòlù yá mi. Everybody kàn ń ṣe tiẹ̀ fúnra ẹ̀ ní. Thanks, ma. I sent a DM. Rita, you said you sent a DM to the VP on Instagram that why can't he resign? His hands are tied.
I lived in the same neighborhood with his mom. She's an amazing woman. The VP has disappointed us. He lost his reputation. God bless you, ma. He lost his reputation. He is even a Christian. That man is a Christian. Ikú wo ló máa pa gbọ̀lọ̀ tá à ní bá gbogbo orí ẹ̀ ń bẹ̀? He's a Christian. He can stand on his own and say the truth for once. Let the vice president stand up and say the truth for once. He can't just be saying, "My hands are tied." If your hands are tied, why are you in that government? Kí ló dé tó wà ní government tí ó lè sọ̀rọ̀? Ó kúkú better kó resign, kó dẹ̀ ní kó ní ìyẹn dọjọ́ alẹ́ wọn, because people will talk about it. Wọn ò ní gbàgbé wọn mọ́ wípé this man stood for the truth. He felt he was in a government tí ò work out. Ẹ wo Bright Adéyẹmí ní Senate níjọ́ yẹn. The man stood up and said, "Look, this insecurity is too much. We are not doing anything. Ìyà ń jẹ àwọn èèyàn." Ìyàwó Tinubu ó ń sọ fún pé black sheep ni, torí ó jẹ́ pé APC kan náà làwọn wà. So it's about party. It's not even about security. It's not about human lives. It's not about anything. It's just about the party protecting the party's image. All they are after is 2023 election. Ẹ wá láwọn kan ń pariwo Yorùbá nation. Kí ló tàn ní pariwo Yorùbá nation nígbà tó bá ti rí pé kò sí ọ̀nà mọ́? Ó dàbí pé kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, ọ̀nà ń dí fún everybody. Àwọn náà wò pé, well, agitation for their own rights. Kò kúkú ṣe secession, okay, self-determination lọ́pẹ́. So they want to do it. They want it. We are entitled to referendum. If we say we don't want something again nílùú yìí, wọ́n máa pè wá ní pé òkè, kí lẹ fẹ́? Ìjọba tiwa ò ṣerú ẹ̀ rárá, wọ́n kò fi yín sílẹ̀ ni. Eh? The next thing tí president máa kọ ni pé àwọn máa deal pẹ̀lú àwọn tó ń fẹ́ make ìlú wà ungovernable. The next thing tó máa sọ nìyẹn. Àwọn máa make ìlú, àwọn tó fẹ́ make ìlú ungovernable, àwọn máa gbogbo nǹkan tó bá gbà làwọn máa fún wọn. Ẹ wá ní Twitter ní ó incite violence. Of course, because he's the president. When it was Trump, ṣé wọn ju Trump sọnù ni? Wọn delete ẹ̀ sọnù ni? Wọ́n ban ẹ̀ now. So what's so different about him? What's special about our own president if they cannot tell him the truth? Eh? Ẹ̀rù bà gbogbo wa. Ẹ̀yin aráàlú òyìnbó, èmi ń bẹ̀ yín o. Tẹ́ bá lọ Nàìjíríà, ẹ yé ṣe fàlàfòlò, ẹ yé ná dọ́là tí ò wọ́ tẹ̀. Àwọn tó gbé dání Nàìjíríà, bá gbọ́ wọn gbé dání gidi, 1,000 lọ ń ná, 1,000 dọ́là tí ní, I mean, ṣé 1,000 ló ń pè? 1,000 lọ ń ná, wọ́n náwó gidi. Ẹlòmíì máa gbé dání báyìí, bundle lọ tẹ̀ tún jù, bundle bundle báyìí lọ́ máa ń jù fún Wàsíù. Ẹ̀yà wá kó $1 yín dání, ẹ fi expose ara yín to the world pẹ̀lú ẹ̀ ń bọ̀ láti ìlú òyìnbó. Wọ́n wá gbé yín, wọ́n máa béèrè 20 million, 30 million. Meanwhile, ẹlòmíì, iṣẹ́ tó ṣe nílùú yìí gan kò gba èlò ló ṣèbí. Gbogbo alájọ wà nílùú òyìnbó, èlò là ń gbà? Èlò là ń gbà nílùú òyìnbó? Ṣé bó jí mi tó bó jí mi kí n jí ẹ tá à ń ṣe, èlò là ń gbà? Ṣùgbọ́n torí gbà wá náà, orí wa ó wà òkè díẹ̀, ká má sọ mí, a máa lọ ṣe fàlàfòlò lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà generally. Ẹ tó yẹ pé owó tá a dá gan ká tó lọ, Ọlọ́run nìkan ló yé. Ẹlòmíì gan, gbèsè credit union ló gbà tó fi lọ. Bill á dẹ̀ ti kúnlẹ̀ kó tó tún dé. Bills á ti kúnlẹ̀. Wàá ló gba, ó gbà ju, ó gba 1,500 lóṣù, ó gba 1,000, ó gba 2,000 lóṣù. Tó bá máa fi ná bills gan, ó ti mú 1.5 lọ. Ẹ̀ dẹ̀ tún jẹun, gbèsè dẹ̀ kúnlẹ̀. Ìwọ tó yẹ kó gba gbèsè lọ sí Nàìjíríà ni, tí ò sí nǹkan kan, wà wá dé Nàìjíríà, wà máa ṣe bí pẹ́ pé ojú bó ṣe wà lọ. Ẹ̀yin ni kí, ẹ̀yin ni mò ń bẹ̀, ẹ̀yin ni kí ni ará ìlú òyìnbó, ẹ̀yin ni mò ń bẹ̀. Àwọn ará ìlú òyìnbó, àwa là ń bẹ̀. Ẹ yé ṣe fàlàfòlò. Ẹ̀yin tẹ̀lé wà ní Nàìjíríà náà, ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ sọ fún wọn, ẹ bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Kán yé rìnrìn òru, kán yé rìnrìn òru. Ìrìn òru wàhálà ni o. Kán yé rìnrìn òru. Tó bá ti wà níta, tó ń dé láti ibi iṣẹ́ báyìí, pé tó fẹ́ lọ sí party, tó ti kúrò ní party 4, 5, tó ti wọra wọnú ilé ẹ̀. Wọ́n tún sọ ẹ̀wọ́n ni mo ń gbọ́ lánàá tí. Okay, do you know Abuja? Abuja was burning this morning, boiling this morning. Wọ́n ń ṣe riot, big riot l'Abuja ní àárọ̀ yìí. Àmì mọ̀ bóyá mo download ẹ̀. Wọ́n ń ṣe big riot láàárọ̀ yìí l'Abuja ni. We are hustlers, Grace Away, we are hustlers ní ìlú òyìnbó náà, but tá a bá dé Nàìjíríà, a máa lọ ṣakọ.
A ní ìdákọ̀ akọ yẹn ló ń kó bá wa. Akọ yẹn ń kó bá àwọn aráàlú òyìnbó. Wọn rò pé a ní nǹkan kan, wọn mọ̀ pé gbogbo nǹkan tá à ń kó wá yìí náà a tójọ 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 ni. You understand? Wọ́n á máa pẹ́ à ń jáṣọ lójoojúmọ́ nítorí pé a kàn fẹ́ show off náà ni. Ká má parọ́, ká má jalè, show off náà ni gbogbo ẹ̀. Eh? Abuja was boiling this morning. Somebody said pé wọ́n ń wọlé. It's not even outside again o. Lóru wọ́n á wọlé, wọ́n á dẹ̀ wá kidnap àwọn èèyàn in Abuja. In Abuja this morning, wọ́n ń wọlé wá kidnap. Not even pé o tún jáde mọ́ o, kò ṣe pé o tún jáde o, inú ilé wọ́n tún wọlé lọ bá àwọn èèyàn, wọ́n kidnap wọn. Àwọn yẹn láti ṣe protest láàárọ̀ yìí ni pé kí ló dé? Enough is enough. Do we have a president in that country? Do we have a president in that country? No. Mi ì mọ̀ bóyá mo download ẹ̀. Ẹ wò tàbújá yẹn rèé láàárọ̀ yìí, Abuja protest. Look at it. Ẹ wò Abuja protest. You will hear people talking live.
Yeah, the soldiers have come out to block to stand against us because we block the road. That no motor will pass. That no motor will pass here today. So that's why we are protesting. My name is Prince Ezodina. I'm reporting from Abuja now. As kidnappers coming last night, kidnap people, about 40 people, most of them are my neighbors, and they took them away last night, and this is the fourth time they are coming, and nothing is happening. Nothing is happening. Government is not doing anything. Government is not doing anything.
Sherry, they went into their homes. Only, and this is not the first time tó máa ṣẹlẹ̀. That guy said neighbor òun, èèyàn mélòó ló kó nínú ilé. They went into people's home to kidnap them nínú ilé láì kì í ṣe pọ́n jáde. And then the next thing, àwọn soldiers, àwọn èèyàn wọn wá ṣe protest, àwọn soldiers jáde fún wọn. Oh, Nigeria, God help us.
So that's why the masses come out this morning to protest. Because our life is important. No life again in Abuja here. Kidnappers have surrendered Abuja. They have surrendered Abuja. The soldiers have come out now, but they will not come out when the kidnappers come out. When kidnappers come out, they will not come out. But when people come to protest, they will come out with their gun. And they will call them, they will not come. And that is why people have come out now in masses to protest. Huh? They protest. This government, we don't know whether they want to finish everybody.
I don't know.
Huh? The police will not come out. The army will not come out when they're kidnapping people. But immediately we have come to protest now. They are full everywhere. They have blocked. They have come out with their gun, with their ammunitions, which they cannot use against the Boko Haram in the night. This thing is happening. It happened last night. It happened last night. And reporting from the site directly, people have come out. Masses have come out to protest, to say that we are not happy on what is happening in this country anymore. The Nigerian situation have gone so bad. They have gone too bad. We don't know what to do. The worst thing is that they are kidnapping only the strangers. Only the strangers. When you are from where you speak the language, they will not kidnap you. So people are very angry this morning. People is very angry this morning. That's why we come out to protest.
So did you hear that? Wọ́n ní àwọn kidnappers yẹn, when they come, àwọn tó jẹ́ mọ́là ẹgbẹ́ wọn, wọn ò ní kidnap wọn. Ṣùgbọ́n èyí tí ẹ bá jẹ́ elédè kejì, wọ́n ń kidnap yín. And we have a president, a sitting president níbẹ̀ yẹn, and we have a vice president tó kàwé, stand for that matter, Christian pastor in Redeem, that cannot come out and for once say it pé, "Look, let my conscience judge me anytime, any day. This country is not working. It's better I resign than to be in this shit." And Lai Mohammed will come out and be saying, "We will sue, we will sue, we will sue them. They will know that we are kinikan. The Twitter has no right. The Twitter has no." Is that what we are saying? Wọn ò ṣe press conference fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí láti bá àwọn èèyàn sọ̀rọ̀. No press conference has been done to call people to order, to talk to them about what they want in the country, to talk about the security of the country.
But they can do press conference because of Twitter. Because Twitter deleted Mr. President's speech. Hate speech, according to them. But they came out láti lè jáde ẹ látijọ́ yìí o, ẹ ṣe press conference kẹ́ pé àwọn agitators gan pé kí ló ń ṣẹlẹ̀ náà, ẹ jẹ́ a sọ̀rọ̀ one on one now. Ẹ̀yin ti Middle Belt, ẹ̀yin ti Tompolo, because àwọn Tompolo náà ti ń dìde o, ẹ̀yin ti IPOB, gbogbo yín, let's come out together and talk. Ẹ ṣe yẹn, but Twitter táwọn ọmọ ọlọ́mọ fi rọra ń rí oúnjẹ jẹ. Like I said, àwọn ọmọ mi tó fi influence nìyẹn. Ẹ lọ sórí Instagram, àwọn ọmọ yẹn ti make ara wọn because the country has failed, the government has failed to make them. Wọn ò dẹ̀ fẹ́ jalè. Gbogbo àwọn tẹ́yìn rí tó di comedian lẹ́nìí, Nàìjíríà ló sọ wọ́n di comedian. Economy Nàìjíríà ló sọ wọ́n di comedian, ló sọ wọ́n di skits tó máa ń ṣe skits yìí. Ẹ imagine kẹwàá náà mú Instagram yẹn kọ́ pa á dànù. Just like Instagram náà ní Twitter yẹn, ibẹ̀ làwọn míì ti make daily money wọn tó fi influence àwọn èèyàn, tó máa fi bọ́ ìyá, tó máa fi bọ́ bàbá, tó máa fi bọ́ ẹ̀gbọ́n, tó máa fi bọ́ àbúrò, tó tún máa fi bọ́ ọmọ. Ìyẹn lẹ ti pa yẹn o. Ibi tẹ́ ti máa gbọ́ opinion àwọn aráàlú lẹ ti pa yẹn o. Ẹ wá ní Nigeria is working. Vice president lèmi ń direct ọ̀rọ̀ yìí sí because àwọn kàwé, orí wọn pé Christian ni wọ́n, pastor ni wọ́n. Margaret Cruz, my darling sister, welcome on board. Pastor ni wọ́n, káwọn jọ nítorí Ọlọ́run is a son tí ò ń ṣe pé tí ò bá ṣe pé ìlú òṣì tó jẹ́ ìlú burúkú kí SAN wà lábẹ́ tí ò kà nǹkankan. Àwo àti ẹ̀wò qualification náà ká mọ̀ pé yes, bóyá wọ́n ní experience. Ṣùgbọ́n if things are not working and you are there as a spare tire, the spare tire is not even doing anything, it's just there sitting down. Why don't you just resign honorably, sir? Resign honorably, sir. It's better nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ tiyín náà. Àà, kí ló dé? Gbogbo olúwarí yamayama kò ṣeé sọ mọ́ ni. 2023 ní senator wa Bola Ahmed Tinubu làwọn ń lé tiwọn. 2023 ni wọn ò dẹ̀ ṣe pé káwọn náà tiẹ̀ wò pé kí la lè ṣe. Senator Bola Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ help wa, sir. Ẹ wo situation ló tí ẹ ti gbà pé ọ̀rọ̀ campaigning kọ́ rè ẹ ti ẹ̀ kọ́kọ́ tún ṣe, jẹ́ ká rí bó ṣe ń lọ. We are begging you, sir. Ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, Yorùbá ní yín, Yorùbá là ń sọ la fi ń bẹ̀ yín. Ẹ help wa, help condition wa. Like I do say, ẹ máa help condition Nigeria o, because Nigeria wọ́n ń sunkún o. Àwọn ọmọ Nàìjíríà ń sunkún sí yín lọ́rùn o. Àwọn ọmọ Nàìjíríà ń sunkún sí yín lọ́rùn. Ṣe rí Abuja rèé o.
Is very angry this morning. People is very angry this morning. That's why we come out to protest. Because if everybody keep quiet, they will carry all of us away. We don't know where we will go. Don't know where we will go. So everywhere is boiling now in Abuja. The two express road that linked to Kaduna Road have been blocked by us, by the masses, to protest what is happening in our houses. When you are traveling, they kidnap you.
Can you imagine?
You go to a shop, they kidnap you. You come, you sleep in your house. In the middle of night, they will come and kidnap you.
They kidnap you.
So where are we going to stay? Where are we going to stay again? Are we going to be hanging on the air? Are we going to be hanging on the air? That's why people has come out to protest this morning. Thank you. I want you to help to share.
We are sharing. Òun mo ṣe ń ṣe.
My name is Prince Ezodina.
It has come to that point. So yẹ pé you are travelling. Èmi máa ń sọ ma ní people should not travel. But tẹ́ ẹ̀ bá ṣe lè travel, ṣe tún gbọ́. The man is confused, caught between Edwin Akim. You said the man is confused, caught between Tinubu and his conscience. You mean the vice president? Ah, Osado. Honestly, like I said, that vice president, the best thing to get kí man yẹn ṣe, kó kúkú resign because it's a shame. It's a shame pé wọ́n wà níbẹ̀, gbogbo eléyìí dẹ̀ ń ṣẹlẹ̀, kò dẹ̀ sí nǹkan tó, and his hands are tied, and àwọn náà dẹ̀ jókòó, wọ́n ń wò wọ́n, wọ́n ń wò wọn, kò sí nǹkan kan tó lè ṣe. Ah, ẹ jọ̀ọ́ Nàìjíríà, Ẹ̀rù bà wá o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ fi nọ́mbà wa sí bíbá yìí. Like I said, I'm not going to stay very long, and I really want to talk about that marriage stuff too. Good day, man, everyone on this platform. Faradenk, welcome. You're welcome on board. So lórí nǹkan tí mò ń sọ lórí Nàìjíríà, thank you, darling brother Farandenk. Bóyá brother níbi sister ní àkúmẹ̀ tó wà lọ́ndà ẹ̀. Thank you. So mo ní lórí ọ̀rọ̀ Nàìjíríà, ìlú ò rọgbọ, òun là ń sọ kí gbogbo wa ká sọ̀rọ̀, ká bẹ àwọn aráàlú, ká bẹ àwọn president wa àtàwọn tó ń ṣèlú, àwọn daddy wa Tinubu, kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, kán look into the situation of Nigeria, kán bá wa tún ìlú yẹn ṣe, kán dá àwọn security operatives síta, kán dá àwọn security operatives síta. This is the time we need them. The uprising is so much. Kán dá àwọn operatives síta. Mo mọ̀ pọ́n náà ṣe Àmọ̀tẹ́kùn. Ẹ jẹ́ kí gbogbo wọn bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní South West, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ń gbèyàn lénìí, wọ́n ń gbèyàn lọ́la, wọ́n ń gbèyàn lọ́túnla, ó ti pọ̀ jù. Asking for high ransom, níbo làwọn èèyàn ti fẹ́ máa rí 50 million, 20 million, 10 million tó ń béèrè fún? Ẹ wọ́n lọ ń fi àwọn ọmọ ọlọ́mọ, wọ́n lọ ń gé part wọn, wọ́n lọ ń tà. Ẹgbọ́n tó tí mo play lẹ́ẹ̀kan, ó ní wọ́n ń ta part, wọ́n wá ná part obìnrin 7,000, 8,000. Èló ni breast? Èló ni bí ìgbà tá à ń ná ẹran, tá à ń ná ẹran lọ́jà? Admin, please, can you pin the number so that I can pin it? Anybody can call in if they have anything to say. If not, I'll just go to the second topic that I'm here for today. Then, apart from that, Lagos State, mo tún fẹ́ sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà tí ò rọrùn yìí náà ni o. Ṣé mọ̀ pé Lagos State tó ṣe primaries last week tá a sọ tí jẹ́ pé irregularities náà ní ara nǹkan tá à ń sọ náà nìyẹn, irregularities. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ dìbò fún àwọn tẹ́ fẹ́ mú jáde, wọ́n manipulate ìbò. Kò sí ìbò míì. Ẹ̀rí tán tí mo play kíní yẹn, wọ́n lọ gbé ballot box lódindi, ballot box tó máa dìbò sí, wọ́n dẹ̀ gbé kúrò ńbẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn dìbò níbẹ̀ yẹn. Result ìbò ti jáde o, completed ni, completed. Wọ́n dẹ̀ ti mú gbogbo àwọn tó fẹ́ mú. Completed níbi tó yẹ pé wọ́n ti gbé ballot box tó ti gbé sá lọ, níbi tí wọ́n ti pààyàn ní Sùúrùlérè, ó ti di completed o. Wọn ò ní pé wọn ò rí ṣe o. Ẹ ṣé jàre, senior sister mi. So the number to call is +44 74 66 25 7385 on the issue of Nigeria. Way forward, kí lẹ rò pa lè ṣe? Èmi ti advice pé kí gbogbo wa, number one advice tèmi ni pé káwọn èèyàn jókòó lé, kọ́ má máa fò lọ káàkiri, à ń lọ sí night party, à ń lọ sí gbogbo ẹ̀, kóyì dúró ná for now. Ẹ̀yin aráàlú òyìnbó tẹ̀ ń lọ lé, ẹ jọ̀ọ́, ẹ yé ṣe kárí mi, ẹ jókòó ara yín jẹ́, ẹ yé ṣe kárí mi kẹ́ máa lọ ná dọ́là ní party. Nǹkan tó ń kó báwọn èèyàn nìyẹn. Ẹ̀ ń tọ́ pa ní last one ní ọ̀nà Enugu náà kọ́ ni wọ́n ló lọ party, ó ná dọ́là náà ni. Ohun tí wọ́n fi kọ́lọ́n ṣáà máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa, gbogbo ibi tá a bá wà àtàwọn ọmọ wa, kọ́lọ́n máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn. Ẹgbọ́n tọmọ ọmọ ọlọ́mọ tí ó jẹ́ pé tí ò bá ṣe pé ìyá ẹ̀ gbé lọ, ó lọ síbẹ̀ ni, wọ́n á ti gbé ọmọ yẹn sá lọ. You understand? Because wọ́n máa tún mú advert, wọ́n á gbé advert wá pé wọ́n fẹ́ fún yín níṣẹ́, wọ́n fẹ́ ní kẹ́ wá ṣe auditioning fún film, wọ́n ní kẹ́ wá ṣe skit auditioning, wọ́n fẹ́ lò yín ni o. Ẹ má lọ ọbẹ̀ o, ẹ má lọ. Ẹ warn àwọn ọmọ yín o, ẹ warn anybody o. Then àwa tá a bá wà nínú ilé náà, kọ́lọ́run bá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa nínú ilé, ká má rí dààmú, ká má rí wàhálà o. Wọn ogun, wọ́n ń jínigbé lọ́tún, jínigbé lọ́sì, Ọlọ́run má jẹ́ àrí. Èèyàn á ṣáà jáde, á ṣáà lọ sọ́jà, á ṣáà ṣe, á mọ̀ bọ̀. Nísìn wọn náà tún ń gbé bọ́ọ̀sì náà tún fi ń ṣe, náà tún fi ń operate. Just be vigilant and know where you walk to. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Our number is +44 74 66 25 7385. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé. And mo wá tún fẹ́ sọ nǹkan kan lórí ẹ so ẹ ṣe gbọ́ nǹkan tí mo sọ lórí ti Èkó. Wọ́n ṣe primaries o. APC primaries was a fraud, was nothing but fraud. Wọ́n ti mọ àwọn tó fẹ́ mú, wọ́n ti mọ àwọn tó fẹ́ mú, wọ́n dẹ̀ mú wọn. Ẹ dẹ̀ wá gba owó lọ́wọ́ àwọn èèyàn, 2.5 náà ní owó yẹn, 2 million up to 1.5 láti ra ticket. Wọ́n ṣe gbogbo ẹ̀, but gbàtẹ́ tí mo pẹ́ ní àwọn tẹ fẹ́ mú, kí ló dé tẹ dà àwọn ẹni ẹlẹ́ni láàmú, tẹ̀yẹ́ kan lọ gbé gbáàbò nígbà tẹ mọ̀ pé it's selection, not election? This is unfair. And like I said, only the people deserve get the leaders they deserve. Ẹ̀yin ará Èkó, ó dà pé ẹ deserve ẹ̀ lóòótọ́. If not, ó yẹ kí n ti rí yín kẹ́ gbé placard, peaceful protest, peaceful.
Protest ni, kò ṣe pé bí ẹ fẹ́ jà, ẹ fẹ́ ṣe nǹkan kan. Let them know, kó mọ èrò ọkàn yín pé look, this kíní tẹ ṣe yìí kò ń ṣe tiwa, inú wa ò dùn sí. Ẹ impose àwọn èèyàn lé wa lórí ní local government ní àwọn tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀, ẹ impose wọn kọ́ dẹ̀ dúró síbẹ̀. Àwọn míì náà, ẹ ti sọ fún wọn pé ẹni tẹ fẹ́ rè, ẹ dẹ̀ make sure pé ẹ fi wọ́n síbẹ̀. Ẹ̀yin ló yẹ kẹ́ dìde, kẹ́ jà fẹ́tọ̀ọ́ yín. Just peaceful protest will have just been too good, but we never saw any, we never saw any. Wọ́n dẹ̀ ní mi ò lè wá kú ẹ̀ lè jogun lé ẹ̀ níjòyè ilé bàbá yín o. Òótọ́ ni o. Èkó ò ní bàjẹ́ o. Mo máa ń sọ, Èkó ò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ wa o. Èkó ò gbọ́dọ̀ bàjẹ́ o. So ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ orin wa díẹ̀ kí wá tó lọ sí second topic, because I'm going to bring in the lawyer soon. He's going to talk to us about immigration. If you have any immigration problem, please wait behind. You can get one or two things to take home from it. But I really want to talk about a very fast one about this video that I saw. You know, I know domestic violence is rampant, but there's something I saw that was touching, and I'm going to talk about it. Okay, so ẹ jẹ́ ká fi ẹsẹ̀ wa ra jó díẹ̀. Èrò mi lẹ́kọ̀ọ́ ni mo ti sọ yẹn bọ̀ wọ́n gbọ́. Kí lè rò gbogbo wa àtúnṣe ìlú Èkó o, wọ́n gbọ́. Ìlú Èkó ò ní bàjẹ́ o. So my darlings, so now talking about marriage, ẹ jọ̀ọ́, second one tí mo fẹ́ sọ quickly kí n tó pe lọ́ọ̀yà wọlé. Marriage ìlú òyìnbó òun ni mo kọ́kọ́ fẹ́ sọ síbí báyìí. Then mo fẹ́ sọ nípa domestic violence. Like you know, I've always been talking about domestic violence here. Why tí mo kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa marriage ìlú òyìnbó? Mo mọ̀ pé gbogbo yín ti rí fídíò yìí, bò má kàn play ẹ ni. Àwa obìnrin tá máa ń pe ọlọ́pàá sọ́kọ wa nínú ilé, ṣó dáa àbí kò dáa? Question ni o, ẹ má bínú o. Kí ló lè fà á tó máa pe ọlọ́pàá fọ́kọ ẹ nínú ilé, pé kọ́lọ́pàá wá gbé ọkọ ẹ jáde? Kí ló lè fà á tó máa fi pe ọlọ́pàá wá sí ọkọ ẹ nínú ilé nílùú òyìnbó? Kí ló máa ń fà á? Tí ò bá sí domestic violence níbẹ̀, kí ló lè fà á tó máa mú obìnrin ń pé kí ọlọ́pàá wá gbé ọkọ òun kúrò nínú ilé òun? Kí lẹ rò pé ó ń fà á? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo eléyìí tí mo sọ. Like, everybody must have seen it, but I just want us to watch it.
Hello, buddy. I'm really sorry to bother you. How you doing? You all right? What's your name, my friend?
I'm fine. I'm fine.
Policemen came in to his room to ask him to leave the house.
Very bright, your torch on me.
Yeah, I'm recording.
Okay, it's all right. We're recording you as well, so it's all fine.
That's fine.
It's all good.
Yeah, please, can you leave now, please?
That's the wife talking. Can you leave now to the husband?
Leave now.
What did you say?
Did you hear what your ex-partner said?
She's not my ex-partner.
Okay. Well, so I was
She's not my
Can you hear it well?
Okay. But you've still been instructed to leave, haven't you? And this is indeed her property, as far as I'm understanding.
Mi ò tán kí n lè ní.
I'm a Uncle Santa.
No, you are not.
Yes, I am.
Because we have the issue last time, and the police came and they took you out from here.
No.
They asked you to leave last night.
When was that?
That should be around here. Is it?
Bluetooth connected.
Yeah.
I'm sorry.
Yeah.
Bluetooth disconnected.
Bluetooth connected.
Bluetooth connected.
I'm really sorry to bother you. How you doing? You all right? What's your name?
Mo kàn fẹ́ kẹ́ ẹ rí ni.
Fine. I'm fine.
It's very bright, your torch on me.
Yeah, I'm recording.
Okay, it's all right. We're
Ọmọ ní kẹ̀kẹ́ Adé, you are right.
It's all good.
Yeah, please, can you leave now, please?
Sir, you hear that? Please,
Can you leave now?
What did and she's not my partner, she's my wife.
Okay. But you've still been instructed to leave, haven't you? And this is indeed her property, as far as I'm understanding.
The person calling, stop calling that number. The number is +44 74 66 25 73 85.
The police came and they took you out from here. They asked you to leave last night.
When was that?
That should be around here. Is it? 2:30 here.
Oh, I'm sorry.
Yeah.
They asked you to leave. They are the one that request me to go and remove your name, and they asked you to leave.
My name is on the tenancy.
No, it's not.
Could you bring the tenancy, please?
You have a copy of that?
Exactly.
No, they send it to me on my email.
Yeah, bring it on the email.
What was your name, sir? Sorry.
My name is Edward.
Edward, nice to meet you, sir.
I don't know about that. You come into my home to get rid of me and you said it's nice to meet me.
Yeah.
I don't know about that. I don't think it's nice to meet you. Well, there is no polite in breaking a home. There is no politeness in breaking a home, officer. Yeah, coming into my home to get rid of me from my house, and you say that is you being polite. There is nothing polite about that.
The man is doing his job anyway.
I wouldn't come into your home, try to get you out of your home, and I say I'm being polite to you.
He's doing his job.
I rather say you're doing your job as a British police officer.
We'll go with that. That's sweet. I'm all right.
Sorry,
No, you're fine. No rush.
So she's looking at the agreement to see if the husband's name is still on the agreement. I think they removed the husband's name from the agreement, from the council. The husband did not know about that in the first place. Òun ló ṣe ń sọ pé orúkọ òun yìí wà ńbẹ̀. You understand? Lórí agreement, house agreement wọn. She removed her husband's name from the tenancy agreement.
So, what's your name, madam?
Iyabo Halali.
Right, okay. All right, I'll take this all so I can do it. Sir, I appreciate you probably can't see much with that light on, but would you be able to see this with me? So this is a copy of your tenancy from
You can see tenancy agreement. His name has been removed.
What year?
Unknown to him.
Dated 24th of the 8th, 2018, from the tenancy start date of the 8th of the 7th, 2013, and it says tenancy end date not applicable. Hence, it's a rolling contract.
Yeah, let's start there.
Your name, sir, is that one here? Name the tenant, that's this lady here. Your name's not
What year was that issue?
Like I just said, sir. So 4th of the 8th, 2018. You won't be able to see it, I suspect, but yeah, so your name is not on the tenancy agreement, sir. That does in fact mean that you don't have the right to be here if this lady doesn't want you to be here. So respectfully, she's asked you to leave, yeah?
Okay.
Please, can you leave? She has the same power as us in this instance. We're here just to prevent a breach of the peace. If you refuse to leave, a breach of the peace is likely to occur. We really don't want to do anything like that, so we respectfully ask you to leave.
Okay. Now,
Thank you.
I'm happy that we've cleared that grey area.
Indeed.
Now, Lewisham Council has said to me by virtue of being legally married and the marriage is still binding, she cannot request me to leave.
Okay.
So have you got that on? Have you got that as a document?
I don't have it, but I could check. I could check.
How are you going to check? Because this is also an L&Q property.
I have Yeah, it is.
It's It's not Lewisham Council.
It is. Yes, but they said to me, because I called them and I went there, I called them, and they said to me,
It's really blinding my eyes.
Yeah, would you mind just angling it down slightly, sir?
Oh, sorry.
Blinding us.
Yeah, sorry. I said, let me put it down somewhere.
The guy got confused. Ó ní wọ́n ní àwọn yìí wà legally married, so kò ní right láti lé òun kúrò nínú ilé. Well,
Worst case scenario, I'll call Lewisham Council again, and you can have a chat with them.
We don't need to do that.
No, that's not, so, because
Well, because they said to me,
Lydia, you said they settled it, but I will tell you something I want to quick out.
yeah, it is a civil matter. It is a civil matter, and exactly what they said, that the police has no involvement in it.
Yeah. Okay. Respectfully, that's what the council told you.
Yeah.
I understand that.
Yeah.
Hello, Joseph Obey. Welcome on board.
Sorry, is the tenant, the registered, only registered tenant of this property, does not want you, who is not registered.
Yeah.
You are late to class.
Yeah. And they said that
At the moment, it looks like you're refusing to take action on that.
Welcome.
If you disagree with that and you're saying the council told you this advice, which you have not provided in writing, that's
No, you are an officer of the law.
I am, sir. So I'm respectfully asking you to
Okay. So you know the law. Excuse me, excuse me. Let me
Edwin Akim.
Let me make my point. Let me make my point.
Sir, you
No, I'm saying to you, I've not made my point. I'm saying to you, Lewisham Council has said to me when I went to them that my wife has evicted me. They said, "You've called her your wife," which means, and they asked me, "Do you have a marriage certificate?" I said, "Yes." "Is the marriage certificate legal tender?" No. "Is the marriage certificate legally issued in Britain?" I said, "Yes." They said to me, "Well, as long as the marriage is not annulled."
I understand. I will talk about it, Lydia.
They said to me, as long as the marriage is not annulled, you have the legal right to be in the same house with her and there is no violence involved. You have the same right that she has. You've got children together. You have the same right to be in the house as she has. So if you tell me that that is not valid, if you tell me that that is a lie, that they have lied to me, I have a case worker, okay, with Lewisham Council for the homeless.
Ogun obìnrin le o.
I will take that to her. And what she has requested me to take to get from you lot, if you turn up, is a reference for this, yeah,
Okay, a cab number.
We can give you that.
and an eviction notice issued by you that you remove me.
We don't issue eviction.
Okay, so you will give me a reference.
We can give you a reference, yeah.
You give, yeah, okay.
But you need to leave.
I will be.
Amazing.
I will be. Yeah, I'm happy that you said that to me.
Lydia, I'm not going to abuse the wife I'm talking about.
Yeah, that validates everything that has occurred. That validates everything that has occurred here today.
You get a cab number, that's no problem at all.
Okay.
You just grab your clothes and some shoes. Do you want me to? You,
Oh, yeah, I'll make sure I will.
I'll just be here.
Will you just, And yeah, thank you.
I'll get him.
I'll give you that reference number, shall I, sir?
Thank you.
Yeah. I'll start that once that's done, yeah. Control 43.
You see why I'm playing this video, really, is to talk about marriages abroad. We that we are in diaspora. Why is it different from when we are from when we are home? Kí ló dé tí marriage tá a bá ṣe tó yẹ pé a wà nílùú òyìnbó, kí ló tó fi yàtọ̀ sí ti ilé? Èèyàn kan sọ fún mi nísìnyí, ó ní wọ́n ti lọ sí program kan pé ọkọ ti sọ pé fault òun ni kó má búyàwó òun. Kò sẹ́ni tó máa búyàwó yẹn. A kàn fẹ́ máa fi kọ́gbọ́n ni, a fi ń kọ́ra wa lọ́gbọ́n ni. Torí most of us níbí báyìí nísìn, tá a bá ti jà, first thing tá a kọ́kọ́ máa ń ṣe, màá pọlọ́pàá fún ẹ. I'm not an exception. It's like a scenario. Thank you, Ọmọní Kẹ̀kẹ́ Adé. Kí ló dé tó yẹ pé first thing tó kọ́kọ́ máa wà lọ́kàn wa ni pé ẹ má gbàgbé o, a ní ọmọ pẹ̀lú ọ̀rọ̀ ọmọkùnrin yìí? First thing táwọn kan máa ń ṣe ni pé tó bá bí ẹrẹ, tó bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, máa pọlọ́pàá sí ẹni, ó máa kúrò nínú ilé yìí ni, ó máa kúrò nínú ilé yìí ni. Kí ló dé? Is it because we've got that liberty as women here pé àwa la ní agbára ju ọkùnrin lọ? Like I said, this particular case, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn, but èmi kò fẹ́ lò ó fún nǹkan kan jáde ni pé kí ló fà á tó jẹ́ pé ìlú òyìnbó ta wà yìí, ẹ má gbàgbé pé àwọn òbí wa rí ká dánwò ẹ̀wò lé o. Àwọn kan wá ń ṣe worse things fún wa. I'm not saying it is good. I'm going to talk about a case tomorrow, next week, lágbára Ọlọ́run, lórí domestic violence and when to take action. In any case here, ẹ find out pé àwa ọmọ Naija, especially àwa ọmọ Naija, Grace Awe, not all women, I know not all women, I'm not saying all women, but majority of us la máa ń ṣe. Majority of us, honestly, la máa ń ṣe. Ẹ má gbàgbé pé nílé àwọn ọkùnrin yìí, nǹkan tí mo dẹ̀ wá tèmi wá rò gẹ́gẹ́ bí obìnrin ni pé, is it because a ti jẹ̀yà yìí púpọ̀ jù ní Nàìjíríà ni? Opportunity wá dé fún wa. Opportunity. Lydia, I'm not saying you don't understand. I don't want to talk about that particular one. I'm just using it as a case study.
You know, that why is it that it's so common with us here pé tọ́kọ àtọkọ wa bá ti jà, a máa sáré pe ọlọ́pàá? You see, somebody said, oh, Omonike said, "I know of a woman that anytime." Okay, send your phone, please. My phone number is there: +44 74 66 25 7385. Mo ti fi nọ́mbà wa síbẹ̀, mo ti pin ẹ̀ down gan. +44, àwọn èèyàn làwọn ò get number yìí, +44 74 66 25 7385. Òun ni mo ṣe ń sọ pé kí ló dé? Ṣé torí pé the law favours us? Ọlátúnjí Hasan sọ pé torí law yẹn favour wa ni. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé ibi tá a ti ń bọ̀ o. Ẹ má jẹ́ ká gbàgbé culture wa o. It is morally, morally wrong for any woman to do that. On only occasion tó jẹ́ kó má kó lè pe ọlọ́pàá fún ọkọ ẹ, it's when it involves violence. I will call you in now, sir. You can come on, sir. When it involves violence, you can then call in the police. Because kò sẹ́ni tó gbàdúrà pé kó wá pa àwọn mọ́nú ilé. Ìbínú òde mọ ẹni ibi tó ń ṣe sí. Ó lè ti lọ bínú jura ẹ lọ. Kó má mọ nǹkan tó ṣe, kó lọ lagi mọ́ ẹ lórí. So you can call the police to that effect. But when it comes to pé any small thing, ó láwọn kan tó pé any small thing báyìí, next thing tó máa ṣe báyìí, wọ́n máa pọ̀ ọlọ́pàá ni. Any small thing, wọ́n máa pọ̀ ọlọ́pàá ni. Any small thing, wọ́n máa pọ̀ ọlọ́pàá ni. Àwọn yẹn lèmi ń bá wí o. Àwọn wo ló ń send message sí mi yìí? I'm married. Abolóríire ni ẹni. Àwọn yẹn ní èmi ń bá wí o. Tó pé ní small thing, wọ́n ti pọ̀ ọlọ́pàá. Mr. Tom, if you wanna come on now, you can. Not àwọn èèyàn tó yẹ pé wọ́n ní reason láti pe ọlọ́pàá. Tó bá ti involve pé ọkọ ti ń gbé ọwọ́ sókè nà ẹ́. Tó bá ti involve pé ọkọ ń gbé ọwọ́ sókè nà ẹ́, of course, ó lè pe ọlọ́pàá now. Because èmi náà, èmi gan lè pe, èmi fúnra mi, tó bá jẹ́ pọ́kọ mi gbé ọwọ́ sókè nà mí, máa pe ọlọ́pàá. Violence is advisable. But àwọn kan, ó ti mọ́ wọn lára, ọkọ wọn gan ò náwó, kò gbọ́wọ́ sókè rí wọn sí wọn rí. Tó ti máa pe ọlọ́pàá, pápápá ni. You can ask for coming in, sir. Àbí ẹ ti ask ni? Mr. Tom Ademuwagun, you can ask for it. Èmi gan máa pe ọlọ́pàá tó bá di bí ẹ̀pọ̀kọ mi nà mí. Because èṣù ni. Olóṣì ni wọ́n dẹ̀ tó dẹ̀ ń send messages, olóṣì. Sorry for using such word. Ó dẹ̀ ń sọ nonsense. Ah, kò sí ṣe gbogbo ẹni tó bá ti wà lórí Facebook lẹ́ṣàfẹ́ bá sùn. Wọ́n ṣàdúrà fún yín ni. Mrs. Ajani, call the other number. I'm on program now. Call the other number. Ah ah. Ẹ dẹ̀ máa pe married woman. It's not good. Men, you people should stop all this rubbish. Every time you send messages, some of them have blocked you so many times. What's wrong with you people? Ẹ kí n róbìnrin sójú ni wọ́n fi ṣàdúrà fún yín ni. Eh? Hello? Please, can you lower what you're using to call us?
Hello, good afternoon.
Good afternoon. Can you lower that and speak up, please?
Can I please contribute to your program?
Go on, sir.
Can you hear me very well?
Yeah, very well.
I want to start by commenting on what you just said now. I want to believe, I'm calling from the UK, I want to believe that this is not of the public. So some people definitely, when they see fine people,
Fine lady tó dẹ̀ ti marry.
I see, but try to condone them, try to get used to it.
Okay, sir. Thank you. Go on, sir. Just Mr. Ademuwagun, welcome on board, sir.
Thank you, ma.
We have a caller now. Mo kàn fẹ́ kó sáré sọ̀rọ̀ tán.
Okay.
You can try their luck, it's allowed.
They are there, but so many of them, you will have told them, "Look, I'm married, I'm this," and they will still keep sending nasty messages and nasty things.
They want to try their luck.
Okay, go on. You go on and speak up.
Can I go to the main topic of the day?
Yes, please.
Regarding, can you hear me?
Yes, we can.
I just want to make a little contribution towards the issue at stake regarding the impacted attitude of we foreigners in the UK, in the Western world.
Yes, we ladies that will call police for our men.
Our husbands and send them out of the home.
Yeah.
And to recall, if you could recall recently in the last couple of years, there were cases of many people who, there were cases of a Nigerian that killed their wife.
Yes.
Not in America.
Yes.
That's why I supported you as your feeling that what is the violence?
If violence one, you call the police. Yeah.
Because life has no duplicate. Okay?
Yes, that's fine.
So as a man, I want the lady to be a chauvinist, not chauvinist, okay?
Yeah.
I'm not trying to be in support of the men, but what my little I know about people that have been involved in cases like that, I've been lucky. It's not that I'm perfect. Not to have experienced it, anyway. It's not that I'm perfect. I'm better than the men that experienced it. But I've been lucky. So I think the answer I will look at it is that most of the time, the women fail to realize that. Even though I'm not saying that at all.
Don't mind them, Jari Adedayo.
A lot of things we practice here,
That is wrong.
You know. Our parents very much. I even carry the breadwinner of the home. You cannot send your husband out. You can't be you. You can't. That's not let go. And
Sorry, Mr. Ademuwagun.
No, it's okay. It's very, very good topic.
Very good.
You forget the fact that we are in the civilized world. You forgot where we came from. I can remember sometime last year, before COVID, about 2 years ago, a video that went viral, when this police officer in uniform.
Yeah, police officers, they had to call them.
Nigerian mother.
So speak to their pé broken home ló ń fa gbogbo ẹ̀.
It's becoming rampant that most of the ones of teenagers in the UK, they can't do to the point that they are broken up. That is the after effect of sending wife husband out.
Sending your husband out of the house.
Send their husband out, they will not be able to adequately take care of the children. Bring them up With standard the and they don't go to back.
Being a single mom.
So if the British authorities could mandate that personnel go and talk to themselves, they don't realize that it was an after effect of the
Of sending your men out of their homes.
And the Nigerian that was to create that book was the Nigerian.
A Nigerian not low.
So that tells you the government is aware of the impact, the negative impact of such action.
Thank you, sir.
Do something. That may went a lot of people. So what I'm going in a nutshell is save the time for a lot of other people to contribute is that we ask if I can we understand the fact that what about we have to think of the future of the children. And the men as well.
Káwọn kan máa ro future àwọn ọmọ yẹn.
Most of the men too, when we are in Europe, we forget the fact that we are supposed to be responsible.
Okay, sir.
We cannot behave like we behave back home. Where you come collect after work, it's your wife that will be taking the diaper. At the same time, you try to
She will be the one doing everything and you will sit down like a king.
You just come around to Nigeria.
Okay, thank you.
You don't need that because a woman.
Thank you, sir. Thank you so much. Then you, neck you. All right, sir. Thank you. We appreciate your call, sir. Thank you.
We should just realize whatever action we want to take, whatever we are doing, it should be at the forefront the future of us.
All right. Thank you, sir. Thank you. Thank you for your contribution.
If I have another thing, I will.
You will call back. All right. All right. Thank you. Welcome, Mr. Ademuwagun, to the program.
Thank Thank you.
We appreciate you for coming. You can hear what we've discussed today.
Yeah.
And then you can introduce yourself to everyone, sir.
Thank you. Thank you very much, viewers. Thank you, my sister, the anchor and host, Ms. Ajoke. I just want to say thank you for this opportunity.
Thank you, sir.
Before we go to immigration, I would like to contribute to all the two previous topics.
Thank you.
Number one, I'd like to talk about the Nigerian situation.
Yeah.
You know, I don't like commenting so much about political stuff, but on this occasion, it's getting out of hand that if we all keep quiet, things are going to go into Syria or Afghanistan, and we don't want things to get to that in Nigeria, because Nigeria is the most populous black nation in the world.
It is tough. To that level.
So there is a big history behind Nigeria, you know, in terms of resources. Nigeria has one of the highest resources in the world.
The world.
Crude oil, bitumen, coal, iron. That land, that Nigerian land is just filled with massive resources. Just like the population, it's just a place that God has just carved out for so much, like United States of America.
Wow.
But Nigeria, unfortunately, now has a bad leadership. You know, Nigeria is blessed. Like Nigeria should be the America
Of Africa.
Yes, or even people should be going to Nigeria to go and work, and you know, they should be using visa and the lottery. Nigeria has everything, everything that can make Nigeria great.
Everything it takes.
But unfortunately, the foundation is really bad. He said, what can the righteous do if the foundation is destroyed? So the problem with Nigeria is the foundation. The foundation Nigeria was laid upon was not good. But if you look at the founding fathers for America, if you go and read the American history, the philosophy that they used to create America, you know, I wish we have such philosophy in Nigeria. Nigeria has everything. Nigeria has people. Nigeria has resources. Nigeria has everything, everything.
Everything it takes.
Nigeria has brain. But unfortunately, Nigeria has a bad foundation.
Bad leadership.
And that is a lesson for everybody, that your foundation matters. Your foundation will determine the structure that will come on, that will go up.
Come on it.
So if you want to build 50, 100, 1,000 story building, the foundation cannot be, yeah, it can't be the same with a five-story building or a 10-story building.
It starts from the foundation.
So the foundation, that structure, we couldn't build the structure because the foundation was wrong. The philosophy, the values, everything, the way they started it. They started it the way they are still running it now. The Awolowos were fighting for the West.
The Nnamdi Azikiwe.
The Usman Fodio were fighting the Azikiwe. So it's still the same narrative. It's still the same story, right from the colonial master in 19, excuse me, from 1914. So you see, we've always had that problem. We've shied away from the problem. We've always run away from it. And that is why we've not been able to grow. And that's why it's always military. Even at the point we have so much money that Gowon said we don't even know what to do with our money.
Do with the money. Ó wá di devaluation sí.
Yes. That was when you know, they built Festac.
Bẹ́ẹ̀ni.
It was from the fact that they didn't know what to do. They built the way, you know, so they have to go back to the foundation. That if not, it's not a cause. Nigeria can never hold together.
Move forward.
Except they go back to that foundation. They need to go back and agree whether they want to stay together or whether they want to go.
Or they want to Part
Like, you know, it's like a marriage. It's like a marriage. It's like this EU, you know, when UK was with EU, they have to decide.
Brexit, Brexit.
You can't You know, you can't just pretend that everything is okay.
Force them to stay.
No, it's not okay. So if at a point in a marriage, one is not working, one person will walk away.
It's not working. That is it.
Yeah, one person will walk away. So that is why the Igbo says they want to go. And they've been that they want to go.
Yoruba say they want to go too.
Yeah. What did they call them?
Yoruba agitators.
Yoruba, Yoruba they say they want to go.
Yoruba nation.
The only people that are not saying they want to go is the Arewa. So they want to go because they say, look, this marriage is not, it's not working.
It's not working.
It's not working. So if something is not working for you, you can walk away.
Walk out.
You can walk away. So the foundation that Nigeria was laid upon is not right. The value, that foundation is the values that was agreed. And I want us to learn a lesson from this. If you want to go into any relationship, either business, either marriage, either education, anything you want to go, you must have
Anything. A solid foundation.
A good foundation, a good values, a good agreement with people. If not, there will be disagreement. No matter how good you are, no matter how good the next person is, if you people don't agree properly, you will fall apart.
You don't have an agreement.
That business will never work. You know, it's like the Bible. It says, "Can two work together?" Amos 3:3. It says, except they agree. So if two people don't agree, there can never be development.
Definitely.
So the Igbos and the Hausas are not agreeing. The Middle Belt and the Northerners are not agreeing. The Hausas and the Fulanis are not agreeing.
Are not agreeing.
So the two people, if they don't agree, it will never work. That is the problem with Nigeria. That is the problem. That is why people are suffering. That is why there's embezzlement. That is why there's no infrastructure, no education.
So much corruption. So much corruption.
That is what you know. The people I pity in Nigeria. The people I pity are the people that have huge investment, because there are people in Nigeria that are ready to burn Nigeria down, and it will be a shame. So what will happen to all those huge investments? And what are we saying about this investment? Human capital. Human capital, human being. Those human beings that are huge. Nigeria is a huge market. That's why the Chinese can die in Nigeria.
That is it.
It's a huge market. There's population, there's resources, there's everything in Nigeria.
Everything they need.
But, so do you mean all these things are just going to go into Afghanistan or Syria?
Waste like that?
So Nigeria is sitting on a keg of gunpowder.
Seriously.
Nigeria is a situation where even if the West don't intervene now, it will get out of hand.
It will.
So I think they should call our leaders in Nigeria and say, look, we can't afford this country to go into a war. The whole West Africa is going to go into disarray. Togo is going to be overflown. Ghana is going to, Benin Republic.
Because those are the neighboring countries. Táwọn èèyàn máa kọ́kọ́ sá lọ.
Refugee. In fact, the UK, America, they're all going to feel it.
They will feel it definitely because influx of people.
Australia, they will feel the problem. They will feel it. Yeah. So we're talking about over 200 million people. So they will feel it. So the earlier the better that all these people, they need to act quickly before it gets out of hand. Because once it gets out of hand in Nigeria, they are all going to suffer it. Honestly, their borders are going. Look at what happened in Syria when they were coming, the refugee. That was why they left the EU. They left the EU for that because they don't want coming from Europe.
People to come in.
So now, if anything should happen in Nigeria, remember we are Commonwealth, and most of us have parents in Nigeria, brothers and sisters, and we want to go and get them into this place. So people will do everything to take their people to America.
To bring them in.
They will do everything to bring their people to the UK. So they need to go and sit down with our leaders quickly. And they need to say to them, look, go for a referendum, agree on your values. Do you want to stay together?
Or do you want to break up?
If you don't want to stay together, everybody, you know, like Russia, like what happened in USSR. Let everybody just find their way. So I will leave that for Nigeria. Oh, it's really hot here.
It's really, really hot.
I think maybe you have to
Open your. Somebody was calling
get it. Yeah. So it's like so we are back.
It's really, really hot.
So that is That is my take about Nigeria.
It's hot.
That is my take about Nigeria. That is my take about Nigeria. So for Nigeria to work, what they need to do quickly is for them to sit round table, you know, Biafra wants to go straight away.
And discuss with people.
And I don't even think they should leave it to just Nigerian government.
Hello?
All these Western countries should quickly rally round our presidents and speak to them that, look, if war should start in that place, it will be very tough.
Hello?
So that is for Nigeria.
Okay. Hello, caller. Hello?
Hello.
Hello, caller.
Ẹ káàsán, this is Leeside calling from New York City.
Okay, sir.
Program yìí.
Yes, sir.
Ṣá lè contribute sí program yìí?
Go ahead, sir.
Okay. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré mention one or two things ni based on Nigerian situation àti ọ̀rọ̀ domestic violence topic ten wò lọ́wọ́lọ́wọ́.
Yes, sir.
Let me just go straight to my point. First and foremost, ṣe rí ọ̀rọ̀ Nigeria, it has come to a point whereby
Ẹ jẹ́ kí n gbé kinní sí speaker, sir. Ẹ jẹ́ kí n wò because mi ò mọ̀ kàn ó hold on o.
Hold on, sir. Wait, more why? Ó disconnect.
Bluetooth mode. Bluetooth connected.
Okay. Ó yẹ máa sọ̀rọ̀ lọ, sir.
Hello.
Hello, sir. Ẹ à ń gbọ́ yín sí.
So, ṣe rí, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, èmi as a person ní ti make up mind mi, I have come to a point ní ti conclude pé that country is not working. Kò sí nǹkan tó ń work níbi yẹn.
So èyí ti conclude pé kò lè sí nǹkan kan tó lè work in country yẹn mọ́.
Ẹ má jẹ́ ká ti sí bara wa, ṣe understand? Ṣe mo reason mo ṣe sọ pé èmi pé ṣe rí the best thing tí yóò lè ṣẹlẹ̀ ní ilẹ̀ pé everybody should just go their separate ways. That is the best thing tó lè ṣẹlẹ̀ ní ilẹ̀. Ṣe rí problem yẹn, ó ti pẹ́ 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 tó ti ń bọ̀. And let me ṣe sọ mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ṣe rí the problem bá mi see the likes of our Tinubu and co. Wọ́n jọ ká máa wo selfish interest wọn, wọ́n wo
Kán jọ ẹ̀bẹ̀ la máa bẹ̀ wọ́n.
Yeah, they should think about the masses, what the masses are going through. Wọ́n máa wo selfish interest tí wọ́n say because they want to become the president 2023 or whatever.
President of the country.
Wọ́n wo situation táwọn èèyàn wà. Ṣe understand?
Yes, sir.
What we expect that the likes of Tinubu and you, àwọn gbọ̀ngbọ̀ngbọ̀n ló yẹ kó máa lead Yorùbá decision. Because that country is working, ẹ má yẹ ká fúnra wa.
Honestly.
Oní family bẹ́ẹ̀, ọmọ Nàìjíríà ní Nàìjíríà mo gbé Nàìjíríà mo gbà. But when things are not working anymore, ṣe understand? Kò fa ìgbà kò fa kíní. Ṣe understand? A lot of countries go wà àkọ́gbà ṣe bí example ní Russia, USSR. Nígbà tí things will work, ṣe wọ́n break up.
Russia, bẹ́ẹ̀ ni. Wọ́n work.
Yeah, example ṣáà ní UK, United Kingdom bẹ́ẹ̀ wọ́n wà part of the thing. Nígbà tó lè gbé kúrò ní wọ́n lè kúrò nínú Brexit àbí kí wọ́n pè é.
Brexit.
So kò bá gidi, kò gba ìgbà. Then ṣe rí lórí issue domestic violence.
Domestic
Ṣe rí kíní ẹ̀, ó fi sápá ọ̀tún, ó fi sápá òsì.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe obìnrin, kò ń ṣe ọkùnrin ní obìnrin nìkan ló máa ń pe ọlọ́pàá fún ọkùnrin nílùú òyìnbó.
Ọlọ́pàá.
Ọkùnrin náà pe ọlọ́pàá fún obìnrin. For example, èèyàn tó súnmọ́ mi, tó close mọ́ mi, mo fẹ́ fi ṣe case study, tó yẹ pé the same thing báyìí náà ló ṣẹlẹ̀ sí. Ṣe understand?
Yes, sir.
Lady tó fẹ́ sílé, lady tó fẹ́ sílé, ẹ̀ ló ṣẹ̀ gbọ́ mi.
À ń gbọ́ yín, sir. À ń gbọ́ yín.
Yeah, lady tó fẹ́ sílé, lady yẹn ṣe kò tó fẹ́ pé lady yẹn ló lọ ní oyún wọn lára ilé. Nígbà tó lọ lóyún wọn lára nílé, lady á tó wá dé, tó bá ti tí ẹni yẹn bá ti lọ sí iṣẹ́, tó bá ti dé, lady á mú.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú. Ẹ lẹ́ dáadáa ní kẹ́ lọ gbóyún wá láti ta.
Lady yẹn lóyún, lady yẹn kò mẹ́kọ̀ọ́ òfin lóyún until after 5 months.
Ah, ó kàn lọ ń gbàwọ̀ ẹ̀gbẹ́ ìta ni.
Oríṣiríṣi lè wọ́n nílùú òyìnbó.
Ó ga o.
Lady yẹn ṣe pé ó mọ̀ ẹ́ pé immigrant yẹn nìyẹn.
True. People are terrible.
Nígbà yẹn òun lòún ẹ̀fẹ̀ òun lòún ṣèwé.
People are terrible.
You can do what to the person.
Wow. Òun ló ṣèwé fọ́kọ yẹn.
Èmi gbọ́ kéèsì. Yeah, àti gbọ́ sí case yẹn yẹn ṣẹ́fẹ́ láyé láyé, this can never be tolerated. Anytime tí lady yẹn bá ti fọwọ́ kàn ẹ́, tó mú ẹ, tó lù ẹ́, ọ̀ tó tọ̀ nǹkan báyẹ̀, ọ̀ tó threaten ẹ̀, ọ̀ anything, èyí ọlọ́pàá ní gbogbo ọmọ encourage ẹ̀ ọlọ́pàá.
Ṣe mọ̀ pé yẹn yàtọ̀?
Ẹni ẹ̀ ọlọ́pàá. Hello?
Ṣe mọ̀ pé yẹn yàtọ̀ sí i? Mo get yín, sir.
Bẹ́ẹ̀ni, ẹni ẹ̀ dẹ̀ pé ọlọ́pàá, ó dẹ̀ pé ọlọ́pàá sí lady yẹn, wọ́n dẹ̀ arrest ẹ̀, wọ́n dẹ̀ arrest lady yẹn, wọ́n charge ẹ̀ sí court. You know, you cannot treat your fellow human being this way.
Like this.
Ṣe understand? Ẹ̀hẹ́n. So ó sì síwájú, ó fi sẹ́yìn, ṣe understand?
Moses ẹgbẹ́.
Mi ò sọ pé domestic violence nǹkan tó ta ni o, ṣe understand? But at the same time náà, tó bá jẹ́ ọkùnrin, tó bá jẹ́ obìnrin, ẹni tí bàbá ń ṣe ní aṣọ bàbá ń pè, ká máa wà ká máa wà very conscious of anything bàbá ń ṣe.
Ó yé mi, sir. Ká máa wà. Bẹ́ẹ̀.
Ká dẹ̀ máa ṣe sùúrù in anything tó máa ń ṣe.
Thank you so much. Thank you so much.
If marriage is not working, kò ń ṣe by force, kò ń ṣe ọ̀dà.
Kò ń ṣe by force, kò ń ṣe do or die.
Ṣe understand?
Thank you so much.
So that is just my own thought. Yeah, that is just my own thought.
God bless you, sir. Ẹ ṣé gan ni. God bless you for calling.
All right.
Thank you, sir.
Ẹ ṣé.
Ah, Mr. Adesina, ẹ gbọ́, ẹ jọ̀ọ́ sir, kí lẹ rò kó lè fà á?
Let me come. Let me. Well, I'm not. But to be honest with you, I'm not surprised. Personally, I'm not surprised because you see, I work in family, so I do family, children, and family law, children, social work. So we see what the man was talking about is very common. No, it's very common. It's common even among the white, white colleagues. It's very common. Wọ́n máa lọ gbóyún wá láti ìta.
Ah, ó ga o.
It's very common. Ó common láàrin àwọn òyìnbó.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, tó máa gbé dé, wọ́n wá sọ fọ́kọ wọn kọ́ nǹkan ló lóyún, ọkọ kọ́ ló lóyún.
Ṣe báwọn culture yẹn, those are the culture that is infiltrating into us now.
Nǹkan tá à ń
Those cultures are infiltrating. All this wọn pọlọpàá is infiltrating. It's infiltrating into It's cultural thing.
To our own culture.
It's what they met here. It's a cultural thing because I'm a lawyer and I also work in social work. So we see it. So, and our women too are going to work. They are seeing it. Wọ́n ń gbọ́ nǹkan, wọ́n rí báwọn àwọn obìnrin òyìnbó ṣe ń, wọ́n rí bọ́n ṣe ń yàlè, wọ́n rí báwọn obìnrin òyìnbó ṣe ń yàlè tí ọkọ wọn ò dẹ̀ lè ṣe anything.
Àwọn colleagues wọn. Ó ga jù.
Àwọn náà dẹ̀ ń ṣe. Wọ́n àtẹ àwọn obìnrin òyìnbó á tún máa sọ fún wọn pé ọkọ ò lè ṣe anything fún ẹ, tó bá fẹ́ ṣe anything, ọlọ́pàá Fún obìnrin ló nílé.
Ọlọ́pàá fún.
Kí n sọ èdè wa sódà wọn á máa gbọ́, àwọn obìnrin tó ń ṣe sódà wọn á máa gbọ́. Ibi iṣẹ́ náà ti ń kọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí lẹ rò kó lè fà á kóbìnrin náà sọ pé òun fẹ́ máa yàn àlè?
Kò sí nǹkan
Ṣé bóyá ọkọ ẹ̀ ń ṣe yan àlè ni ẹ̀?
No, culture, Jerry, generally, if you don't have the fear of God as a human being, you will misbehave, either a man or a woman.
A woman.
It's not only the women that are adulterous now, the men too are adulterous. So the women will tell you, I'm in a society where if the man have been doing it in Africa, I want nǹkan tó wọ̀n, I will be not, I'm in a place where I can do what I like. And this society support people to do what they like. Tóbìnrin bá yàlè nílé, ah, òun bá jẹgba.
Bẹ́ẹ̀ni, ó ṣe tó.
Bẹ̀ẹ̀ níbi tóbìnrin bá yàlè níbí, kì í ṣe big deal.
Ẹ pé no big, kò not big big.
Nǹkan tó òyìnbó ń ṣe ní so ìlú òyìnbó ládẹ wà. So as far as they are concerned, it's evil, but wọn ò rí bẹ́ẹ̀ because society yẹn accommodate ẹ̀. Society ibi tá à ń gbé, ó accommodate ẹ̀, ó accommodate, it accommodate, ó gbọ̀lẹ̀,
Ó gbọ́ olè, ó gbọ̀lẹ̀.
Ó gba everything. So it's left for you to choose what is good for you, your own moral standard, your values. It's like the issue with Nigeria. The value system, every family yàtọ̀. Goals every family yàtọ̀. Ẹlòmíì wá sí ìlú òyìnbó, ó wá ṣoríire pẹ̀lú àwọn family. Ẹlòmíì wá sí ìlú òyìnbó, wá jalè ní. Ẹlòmíì wá sí ìlú òyìnbó, ó kàn fẹ́ wá ṣèrànù ni.
Ọ̀tọ̀ oníkálukú bá wá yàtọ̀.
Ó yàtọ̀. So it is you that will make up your mind. What do you want for yourself, your family? And anything you want must go with the fear of God. Ò bá jẹ́ Mùsùlùmí, ò bá jẹ́ Kìrìsìtẹ́nì, ò bá jẹ́ oníṣègùn ìbílẹ̀. The fear of God is the beginning of wisdom. You must use the fear of God. Tó bá wà níbi iṣẹ́, obìnrin kan ń ṣẹ́jú sí ẹ, rántí pé oníyàwó lọ́mọ sílé, wàá bà everything jẹ́. You will spoil everything pẹ̀lú ṣìnà alẹ́ kan, wàá destroy gbogbo family yín.
Wàá bàjẹ́, wàá bà gbogbo ẹ̀ jẹ́.
Tó bá lè jóbìnrin náà, rò pé pẹ̀lú ṣìnà ọjọ́ kan, o lè bá gbogbo ìyà tẹ́ jẹ́ tẹ́ fi tò fún visa l'embassy, gbogbo orí òkè tẹ́lọ́tẹ́lọ́ gbàdúrà, gbogbo wòlíì orí, gbogbo everybody tó pray fún yín kẹ́ tó débi, ẹ wá débi, ẹ wá jà everything jẹ́. So our value system, we don't have values. Values tá a níyẹn ló ń pa wá.
Òun ló ń affect wa.
Ló àti ìmọ̀ra ní tẹnìkan, self-centeredness, selfishness, greed. Ìlú òyìnbó wọn ní ah, leveler ni. You can no, it's not leveler.
Depends on who you are.
Ẹni tó mọ̀ ọ́ is who you are. Who are you? First thing tó òyìnbó gan máa bèrè lọ́wọ́ ẹni yẹn, who are you? Tó ń béèrè lọ́wọ́ ẹ̀yẹn, iṣẹ́ wo ló ń ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀? Iṣẹ́ ló máa determine irú ìrìnkúrìn tí wàá rìn.
Ló máa determine who you are. Bá ṣe máa relate mọ́ ẹ.
Ẹ má bínú, ibi ìgbóná gan.
Ẹ̀yin nìkan kọ́, àní mo tún ṣí window, meanwhile ariwo wà láti ta.
So iṣẹ́ tó ń ṣe ló máa determine irú ìrìnkúrìn tó máa rìn. So let's be honest with ourselves on a legal perspective on that domestic abuse.
Sir.
People always abuse the system. Ẹni tí wọn ná náà òun ni mi ṣe á lọ parọ́ fọlọ́pàá.
Aná náà.
So obviously the women they are beating should report. They should report it. The men that have been abused should report it. But people take advantage because the system believes that it's only women that are always been abused. What about the men that have been abused? Look at what that lady did. We don't know the full story, and I don't want to comment too much on it because it's a public issue. But other is the woman being abused? Why should he remove the man's name from the document?
Then what is the implication of removing the man's name tí ó yẹ tó wá jẹ́ kó ṣẹlẹ̀ ká gbàgbé tí wọ́n yẹn kí wọ́n ẹ̀ tí ẹ̀ ṣẹlẹ̀ gangan? Kí ni implication yẹn, sir? Ẹ jẹ́ sáré gbé call yìí, sir. Hello, hello, hello. We missed it. Go on.
It's like a mortgage or whoever that is. Tó bá yẹ pé man ẹnìkan ló ń sanwó ilé yẹn, sàmì different, or woman is different, but the man is a tenant in that place. Wọ́n jọ ń sanwó ni. Tówó pé bá ti wà lórí deed, ó ti wà lórí tenancy agreement, you have a right to the same, to that property. Nítorí that was why the police was asking, let's see the tenancy agreement.
Ẹ jọ sá, tó bá pé orúkọ ẹ wà lórí tenancy yẹn nígbà tó ṣí.
Wọn ò ní lé jáde.
Wọn ò ní lè jáde, ẹ ṣọ.
If the man can prove pé I didn't abuse this woman in any way, tó bá ní evidence tí, because wọ́n tó náà abuse ẹ̀, wàá mú evidence wà nà. Tí ò bá ní evidence, tó ọlọ́pàá bá wá sílé ẹ̀, tó bá sọ pé ìyàwó ẹ̀ sọ pé o abuse òun, right, tí kò ní evidence pé o abuse wọn, wọn ò dẹ̀ rẹ́ ní kíní pé o abuse ẹ̀.
They have no right to ask him out.
Exactly, but because ọlọ́pàá gan ò ń tẹ̀lé òfin. Ọlọ́pàá gan ò ń tẹ̀lé òfin because ọlọ́pàá gan máa fi wí pé wẹ́ àti délé ẹ̀ jáde. You understand? You understand me? Someone say men start cheating on their wives first without thinking. Yes. Tí o bá ní evidence pé kíní yẹn, pé ẹni yẹn tí ó ń rìn nìkun rì, kò bá jọkùnrin, kò bá jọkùnrin, pé kò dẹ̀ tẹ́ lọ́rùn, fi bẹ́sí fi sílẹ̀. Tẹ́ bá lè reconcile, fair enough. Are you getting me? Don't be beating people. Don't be beating people and or emotionally.
Mary Osadebe.
Àwọn obìnrin tí wọ́n abuse ọkùnrin ó pọ̀ ju ọkùnrin tó abuse obìnrin lọ nílùú òyìnbó.
Because ọkùnrin ò kí lè report ẹ̀.
Wọ́n mọ̀, àwọn tó ń wo fíìmù yìí tó ń abuse ọkọ wọ́n mọ̀.
Ọ̀nà wo la fi ń abuse ọkùnrin, sà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ah, ẹ̀yin lóbìnrin, ẹ̀yin lẹ́mọ̀. They know because the law supports them. It's like what we are saying, that in this country, you are a professional, I'm a professional, you go to work, you even know that the right you have in that marriage now, in that family, if you are in Nigeria, it will not be as much as what you are enjoying.
Definitely.
So, and you are not abusing it because you are a godly woman, you are God fearing. Somebody is texting you now, a man is texting you, and you are saying, "I'm a married woman, leave me alone."
Mr. Tom, I have to report those people to police o. They are disturbing me too much.
You have it, you can. And it's not, so it's because you are a godly woman. But if you are not now, you too, you'll be going behind to text them behind your husband. And you will now break all what you have built all these years. Every time you always say, "When I was in the film industry, I was coming with my husband. Look at all your children, they are all grown." It's because that man gave you peace. That's why you are looking beautiful. The flower they are looking at is because flower.
somebody has watered it so Much.
So it's because your husband is watering it. That is what they don't know. Let them go and water their own flower. I won't lay.
Ẹ lọ water flower yín o, kẹfà jọ kẹ́lẹ̀ o.
They are thieves. They are thieves.
Àwọn olè ńlá.
They are thieves. Somebody built that garden that they are looking at. Look, I like nǹkan tó da tó ti ga.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jìyà débẹ̀ ni. You to go and labour. Don't let us divert from
our usual. Let's answer this call, sir. Sorry, sir.
Okay.
Okay, go on. Please, can you lower your what you are listening with? Ah, the call keep going off. Ah, hello? Go ahead. Yes, come back. Welcome back.
Hello, good afternoon. Can you hear me?
We can hear you. Welcome back.
I want to start. Let me welcome the legal luminary.
Mr. Tom.
Okay. And like I told you earlier, I will come back if I have something more to add.
Yeah.
And thank God the legal luminary is here. And he has given me what to start with. On the jocular level, I want to start by appreciating the presenter for the topic for today.
Thank you.
Topic. If you look at it now, I'm not going to move forward. I will tell you why. I will tell you why. You know, the reason being that if you look at it, we are talking about
The agitation,
The agitation, yeah.
separation by the different groups in Nigeria, ethnic groups, Hausa, Igbo, Yoruba.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
We are talking about Oduduwa. We are talking about the Arewa and the Igbo. So it's a marriage.
Bẹ́ẹ̀.
And also the other one about sending wife or husband out is about marriage.
Marriage náà ni.
But in the case of domestic, you can either call the police to come and separate you or get somebody to get out. But in the case of a nation, what do we do? United Nations, that's the lawyer for you, that's the question for the lawyer.
United Nations.
That's one lawyer.
Okay, please, can you come again with the question? Did you hear that, sir?
In a marriage,
No.
In a home.
the other person out, you either go to court or you
Okay, to dissolve. I know what you're saying now.
but for a nation, what do we do?
For a nation.
Do we call the United Nations or what?
Yes.
That's one question for the lawyer. Secondly, I want to talk briefly about the present political situation in Nigeria. Fine, I want us to look at it from this angle. A lot of you will agree with me at the time, but I want to give you my opinion. From all indications, I support if the marriage doesn't work, the marriage should go away. If after the authority of God and the okay, they have this relationship and go different ways and happy. In Nigeria now, it appears we have almost exhausted all avenues of people who are now, but the reality is I want us to now start looking at it from the angle of what do we do and forget about the fact that we shall separate. Why I'm saying this, Mambi, is because the way things are now, the people that matter in Nigeria, when I say people that matter, the kingmakers, the acrobates, the people that have the money, the people that control, the people that are in charge of the destiny of Nigeria for now, they are the ones. Like my good friend, my nice man, Tinubu Jagaban, for example, Atiku, for example,
Jagaban. You are reading the comments.
a lot of them are ambitious. Not anyone to be president.
I think you need to put that speaker so that we can hear very well.
Okay, this you can't hear well.
To rule.
It's always when he's still talking, it does. I can't hear him too well. Oh yeah, go on.
Can you hear me now?
Yes.
Can you hear me now? Is it better?
Yes.
Very clear.
What I'm saying is, we should now start looking for a solution towards Nigerian problem. All right? Like I said, Nigerian problem is like the case of the husband and wife. Can you hear me now?
Yes, sir. Yes, sir.
We can hear you.
So Nigerian problem, I like today's topic, is like the case of Nigeria and domestic and the matrimony. Nigeria is made up of three, I would say, husband and wife. The North, the South, the East, South, okay? The Igbos, the major tribe, Hausa and the Yoruba, okay? Can I go on?
Yeah, go on, go on.
Yes,
Speak up. Yeah, we can hear you.
And if both if and they don't want to work together, the marriage is not working on. So they want to break up. And I asked the lawyer, in a situation like that, in the home, when the husband wants the husband out of the wife out of the house, or the wife, or either way, or the wife wants the husband to leave the home, he calls in the police or goes to court if he can have the patience to get the other person out. But in the case of a nation, who do we go to?
With yes.
United Nations? That's the question for the lawyer. That's what I said earlier. Now, going back to the main issue now in Nigeria, the political, I would say, problem we're having right now in Nigeria.
Yes. You don't need to go. You don't.
Okay, I hope you are hearing me. But I hope
Yes, we are hearing you.
I can hear you. I can hear you.
Now, I want to look at it from a different angle from what most people are agitating for. No doubt, it appears, all the major ethnic groups are not able to live together in harmony. Okay? But the people that are calling the church in Nigeria, the men, the power brokers, the people that are holding the destiny of Nigeria in their hands and pockets, are not going to allow this separation to be possible.
So you think what you are trying to say is that the separation would not be possible because of these men, the great leaders we have, that have investments everywhere.
Like it happened in the Yes. So what we should be, the solution, yes. That is it. What you should be concerned with now, I want to appeal to Nigerians. What we should be concerned with now is, what do we do? Because Fayemi wants to rule Nigeria. He is not desiring to rule Oduduwa nation. Jagaban wants to rule Nigeria, not Oduduwa nation.
Atiku wants to rule, for example, Nigeria, not Arewa nation. And so other prospering aspirants have not said it down. The only person that wants to rule Biafra, for example, is Nnamdi Kanu. That one is clear. But the other ones that are calling the church in Nigeria. So now we should be thinking of what do we do now?
To salvage the situation instead of separation.
So let's look at it, assume that it's not possible to go a separate ways. With the situation on ground, what do that situation is profiling now?
Okay, Let's answer this.
And face reality. That's my point.
All right.
Because of our time.
So, lawyer, what do you think can be done?
Thank you.
It's the answer is very simple. It's the same process that Scotland is agitating for. It's the same process. Scottish government has been trying that they want to go out of They want their own country.
United Kingdom.
It's the same thing. It's the same thing. United Kingdom comprises of England, Northern Ireland, Wales, and Scotland. Scotland said, Marriage again.
We don't want to be together again.
We don't want to go. So, and they approached the parliament, and the parliament agreed for a referendum to say whether they want to stay in United Kingdom or Scotland should be a nation of its own. But they know that we want to stay in England. That the people that says they want to stay in England, that they want to stay in United Kingdom, were more than the people that said they want to leave. So the referendum failed. You will be shocked if not that our leaders in Nigeria
will not, they won't let us do it.
You will be shocked that if they approach the National Assembly and they agree to referendum for Biafra and they do a referendum, they might even say they want to be in Nigeria. You may be shocked. You know, human beings are dynamic. They are unpredictable. If they do a true maybe now that everywhere is very hot, right?
referendum, Very hot now,
The Biafrans might vote yes, want to leave Nigeria.
Because of the situation at hand now.
Because of the situation now. And Igbo people's investment are outside more than inside.
It.
And most of them, if you ask them, do you want to leave Nigeria? Those people, because they have business everywhere, most of them will tick, they will tick yes, we want to stay in Nigeria. But the situation on ground right now, if you go for a referendum, I'm sure Biafra will tick that they want to leave Nigeria.
and Yorubas will say they want to leave.
And Yoruba, because the leaders got them to that point, like USSR. But when you look at Scotland, the people look at it. We are enjoying everything. We are enjoying everything that is happening in England. We are enjoying everything that is happening in Wales. Where are we going? The fear of them leaving, that even the euro they will spend might not be as strong as the British pound. All the thing they look at it and say, most people look at it, I don't trust this, our Scottish government, that if we leave, we will not suffer. Because take it or leave it, everybody is looking for what they will eat. Madam, you left Nigeria to come here for what you eat. The one in Biafra, in Lagos, they are there because of what they will eat. So anyway, so if people are comfortable, they don't care which country that they are living in. They don't care whether they are living in Germany. They don't care whether, as far as they have their daily bread, they are living well, they are enjoying their life. They have a good house, they have good medical care, they have good education. But when people are, when you deprive them of all these things, That is when they will say, I'm no longer interested.
that is where the agitation is coming from.
So to answer that caller's question, the process is very simple. It is there.
Referendum.
Most countries that have decided to go their separate way,
they hold a referendum.
You know, you can follow it and go your ways, and they have to do it peacefully. Don't let them do it that will lead to any kind of breakdown of law and order. Okay, that is for that caller's question. So should we finish with domestic violence before I come to the immigration one?
Yes, that's fine. Yeah, so that we go to.
But on that domestic abuse, somebody put a comment there and says, Not the one that says the caller should speak Yoruba instead of they want to turn it to Yoruba nation.
Don't mind that Yoruba nation la fẹ́ join ni.
Yoruba. Okay, let's look at the somebody said the world is asked the man to leave the house. There is no law that says the man should leave the house, but it's a perception that the perpetrator is always the man. And that is why when they come, because they think the man is more fisted, isn't it? And the man will shout more, whatever. And most time you will notice that the women that always call the police. Any little things, the women say, "I'll call the police for you. I'll call for you." So that is why it's like a norm. And why they ask people to leave is not to punish the man, it's to ensure that there's no breakdown of yes, of problems, of because once you separate two people that are having conflict, the tension will reduce. You can't be fighting yourself now. If you fight yourself, then you have lost it. Then that means
Something is wrong with you.
Something is wrong with you. So that's why they always ask people to.
Okay.
Sorry, somebody was trying to call in. So that is for that. Then let's look at our
immigration.
Yes. And I think this time around, I need most people that are in Nigeria, if you are watching me from Nigeria or you are abroad, I have good news for you.
Okay, let's hear the good news, sir. Wọ́n lẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà tẹ́ fẹ́ wá ìlú òyìnbó, good news. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó náà tẹ́ ń wá wèé yín, wọ́n ní good news. Ẹ jẹ́ á gbọ́.
Those people that want to run away from Nigeria.
Did you see the airport? Did you see the airport people showed? See people.
No.
Somebody showed it. But look at the amount of people running away from Nigeria now.
Yes. If you want to leave, we have a process for you, and the earlier the better you start processing it.
Okay.
We have these following countries that can give you residency that can lead to your citizenship.
Okay.
We have Portugal, we have Bulgaria, we have Malta, we have Latvia, we have United Kingdom, and USA, so Slovenia. So if you want to make not visitors visa, not you visit and they ask you Anyway, you have to go back.
to leave.
Yeah, these ones you can reside there and it can lead to citizenship. But I will recap again. Bulgaria, Portugal, Malta, USA, United Kingdom. Germany, we can do Germany for you also.
Okay.
Germany, German residence visa. These are kind of investment pathway to residency and passport. So
Especially now that you know Nigeria is in the, you know,
now that Nigeria is very hot,
you can take advantage of this opportunity and contact lawyer and find out about it. Now talk out more of it, sir.
So if you have good sum of money to invest in any of these countries like Portugal, like Malta, they are willing and ready to give you their residency.
Mr. Ademuwagun's number after the program. Please don't call him during the program. After the program, if you need any immigration support from him, especially for you people coming from abroad that you want to stay in this country, and he can do the application for you. You can call him on +44 79 50 92 7152. +44 79 50 92 7152. Now speak on, sir.
Somebody is asking, how do you come to the UK or US? The visa you can use for the UK that we started processing is called SOREP visa. SOREP visa.
So it's not a visitor's visa. It's permit.
No, it's not a It's called, you can go and check it. It's called SOREP. So you can phone me, they will talk you through it. Then we also have a pathway for USA. If you want to go to USA, no visitors visa, but a pathway that will give you residence in US, that will give you green card. So you can also call us for that. Somebody was typing it there. If you call me, I will give you the office. The office is in plot 1437 Sanusi Fafunwa Victoria Island, Lagos. So if you're ready, I will give you the details. Then it's very genuine. It's not, there's nothing fake. Somebody say Malta doesn't need foreigners. Well, that is your own view. We are processing Malta's passport. So even if you don't want to stay there, you can still have the residency. So I'm not misleading People, Mr.
anybody.
Ade Baba. So you don't need to stay there. People that wants to migrate to have a second residence would be very good to have this kind of application.
Of course.
So I know what I'm talking about. I don't know whether you're a lawyer or so. If you are not a lawyer, I think it's not good for you to be typed to be discouraging other people.
Because people want to come over and if there's genuine way of coming.
Okay. In terms of cost, somebody was asking how much will it cost, sir, for what range? Please, if you get in touch with me, I will discuss that with you. It's a pathway. You know, I hate negative Comment.
vibes. Don't give us negative vibes, sir. Help us.
Yeah, there are some people, you know, and that man called Ade Baba now, he might have a British passport, he might have a US passport.
Yes, so
then you are living there. Then the other people wants to go somewhere, you tell them that UK is not good. UK is not good, but you are living in the UK. America is not good, but you are living there. So please, if you are interested, you will go for your consultation. If you don't want to go, you can make your own research.
Then
you are not daft, you are not an illiterate. Some of the people that have some of this pathway, actually, some of them, not, it's not as if they are really looking for job. Or they just need a place.
They just want another kind of way. Okay, if anything happens in this country, then go me.
Well, I have a place I can go, and I will not be going as a refugee.
Then,
so somebody says, if you are not interested, or if you have your own comment, you can ask, but don't give people a negative vibe.
Our number is +44 7466257385.
Yeah. Please
+44 7466257385. Go ahead, sir.
Yeah. So please, it's not by force. It's not.
This is just for people that need, you know, support to move away from Nigeria if you want to.
It's not fraudulent It's not by force.
at all.
It's not. Nobody's going to tell you, I bring your money while we give you visa. It's a process, because I will never get myself involved in anything that is legal. So, but please, sir, Mr. Adebaba, I don't. If I were you, I would delete
I've deleted it, sir. Don't worry, I've deleted the.
Don't press
Mr. Ademuwagun, I've deleted that. Don't worry, I've deleted that.
Good. Don't give people negative vibes. Let people make up their own mind. Okay. So Portugal also, there's an investment visa for residents for Portugal that you can, if you have some investment you put into their country, you can also have access to live in Portugal also. And remember, if you get, yes, like somebody is saying there, some of this country is visa free to other countries too. Yes.
So that's why once you have that, you are
if you have a yeah. If you have a resident, if you have a passport for Portugal, if you don't like Portugal, you can go and stay in Germany. You can go and stay in other EU countries. You can go and stay in Ireland. After all, the Irish people, before we left the EU, they came and live here. So don't be a spoiler Others.
for others. Oh. Please, oh.
Please. Portugal is there, Malta is there, Bulgaria is there, Latvia is there. There is no country, even the USA, there is no country that you go and pluck money in the street.
Of course.
There's no place you go, and there's no place you will go that
Mr. Ademo, there's a question I want to find out about this US lottery. Is this still going on?
US lottery is going on, but you know, Nigeria was removed from it.
Oh, so we cannot do it from Nigeria again. Nigeria,
no, Nigeria was removed from US lottery. You know, our people, they took it over. But there was a lot of restriction that Trump placed on the Nigerians in terms of visa. But Biden has lifted most of those restrictions. So please, you see, What I would say is immigration is a process. You might be coming to the UK or you might be going to America. At times, you will start from Republic of Ireland. At least you departed.
Bẹ́ẹ̀ ni o, ṣèbí bẹ́ẹ̀ làwa ti wá.
Yeah, if you cannot go to the UK, you can even, because it's easier for you to leave from the UK to the US. It's easier for you to leave from the UK to Germany.
Bẹ́ẹ̀ni.
It's easier So, yeah.
Than from Nigeria straight to America.
So if you have always been the type that you've always tried to go to America and it's not gone through, and you have access to come to the UK, Come to the UK.
Come over.
So when you get to the UK, build your career. Americans will be begging that you should come over because you have the experience, you have the what it takes, or you know, to go to any place you feel you really want to go. But you have to start the journey with a step. So you might not really want to stay in Malta to say, "Actually, what do I really want to go and do in Malta?" But you can have a second citizenship. I think this is very good for people like that. So then let me talk about, okay, somebody is saying that Biden is going to increase the number of lottery and Nigeria may be included in October.
Hopefully.
We pray we pray so that Nigeria is included in October.
Once that is done, that will be fine.
Those are the kind of news you want to hear.
Not bad news.
You know, not bad news because, you know, do you know how many people in Nigeria?
We hear bad news enough from Nigeria every day.
We don't want bad news. We are tired of all this bad news, bad news. So, and you know, you don't have people in America that they are sending money to their families. They are the one that is helping them, that they're able to eat rather than going into kidnapping. And I know how much I send to Nigeria every month. I know how people I support. So let's give people opportunity. Let everybody have opportunity. Don't be somebody that You are eating a spoiler.
Don't be a spoiler.
You hold other people's hand. Don't come to the UK. Oh, it's very hard. Don't come to London.
It's hard, though.
London is hard.
Ìwọ dẹ̀ wà ní UK, ó gbádùn ayé ẹ̀.
I don't like Don't come, don't come, don't come. If it's not good, you go back home. They say everybody cannot leave Nigeria. Yeah, everybody cannot leave. But those that want to leave, please let them leave. You know.
That's
So we hope that information that that person is sharing, I don't know much about it, but they say by October that they might lift the ban on Nigeria.
Hopefully, We pray, oh.
I pray so. Because I know a lot of people that their family's life has been better because they've been able to go through visa lottery.
A lot of our friends too.
Okay. So there's also SOREP for UK. If you want to come to the UK, there is a visa called Sole Representation. So you can also use that visa. Then also, another good news is that the UK government is looking at giving post-study visa for students. We are waiting for it to come this.
Okay, which one is post-study visa, sir?
Post-study used to happen until Theresa May removed it. So when you finish your course, they will allow you to stay for 2 years, a year to work, and you don't need to go back to your country.
Okay.
It's very, very good. It's for students. So you can work full-time and use the opportunity to get experience and also make some money for yourself by working full-time. So we are still believing. Yes, you have up to the end of June 30. You need to apply for your settlement status.
Those ones without settlement status, though, ẹ̀yin tó yẹ pé from EU country.
Please. Yes, they will be legal. Please don't become illegal here. If you are from France, if you are from Italy, if you are from Poland, if you are from the 27 EU countries, 26, because Irish people, you don't need to.
We don't need Irish.
So,
That's what I want you to clarify for us, sir.
Yeah, Irish people, you can stay here. You can stay here because of the common agreement law. So, but if you are from France, if you are from Germany, if you are from Holland, all the other EU countries, and you're living here, you have all up to the end of this month Change your status.
What it takes, yeah.
I don't know whether you find that helpful.
Yeah, very, very helpful, sir. Thank you so much. Thank you for coming over to talk to us, especially on the domestic violence and then ongoing issues in Nigeria. We really, really appreciate it, and we appreciate the news you're giving us on immigration, because I know a lot of Nigerians, they want to leave that country no matter what. Even if the country is good, we still want a better place. You understand? And I hope they will take this opportunity, because everybody náà ló fẹ́ níwèé. At least ẹni tó bá níwèé nílùú ọkàn á balẹ̀. So you're not coming as a visitor, you're coming as somebody, and I think he has his number there again. Let me, because for people asking me on YouTube most of the time, ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi tún type number yẹn because ó ti lọ.
So, well, my number is, if you're calling from outside the UK, is 44 7 44 7950 927 152. But if you live in the UK, it's 07950 927 152. If you're calling from abroad, it's 44 7950 927 152. But it's from the UK. If you're calling from the UK, 0 9271
Wọ́n ti ń pè.
52. So,
So please, ẹ̀yin olówó gan, àìmọye olówó tó kàn wà ní Nàìjíríà tí ò mọ̀nà láti gbé gbà, àìmọye wọn tẹ́ pé wọn ò mọ bó ṣe máa ṣe. Call Mr. Ademuwagun.
Yes.
You don't need to live abroad to have the paper here. Àìmọye ọ̀nà tó lè fi ṣe fún yín, tẹ́ lè fi gbàwé yín. So tẹ́ẹ̀dẹ̀ ní gbé bí tẹ́ẹ̀dẹ̀ máa gbàwé ìlú.
Yeah, and some of these investment pathway plans, you don't actually need to live in some of those countries.
In some of the countries, yeah.
Yeah, because for example, if you're very comfortable in Nigeria, you're comfortable, you don't want to leave Nigeria, your business, your money is there, but you want a second home, you want a second citizenship. Tẹ́nìtì bá ṣẹlẹ̀,
where you can get your pali and just move.
Ó fẹ́ lọ di refugee sí ìlú mi. You understand? You don't want to go and be a refugee in another country, because if you're a citizen of another place, they will let you land in that place.
That's true. That's true.
You know, that is a good thing. Then I also use this opportunity to tell some of our people living here also that has indefinite leave to remain, that has never applied for citizenship, that are still Nigerians. It is better you apply for your citizenship.
Okay.
Because
people that have indefinite to keep, they should apply for a citizenship.
Yes, permanent residence. They didn't apply for citizenship. It's also good they apply because
the protection you
the protection you have is different. I know you are enjoying everything, you're enjoying the benefit, you're enjoying the job and all that. But don't look at the 1,200 pounds or 1,100 pounds.
Because I think it's because of the money that's so high.
Yeah. So please apply for your citizenship. Apply, because look at the way Nigeria is going. I know people that have their indefinite leave to remain for 10, 15 years. They are just holding it.
Wow.
They are not applying citizenship. So people should apply. See a lawyer, speak to a lawyer, try and pass the exams, the English test, the life in the UK test. Do everything you need to do so that you will not regret it later.
That is it.
Okay, so they need to, don't take things for granted. If you are a citizen of a country, the protection you get.
Is
For example, if you're a British citizen and you go to Nigeria and anything happen and they want to evacuate British citizens, they will evacuate you. They will evacuate your children. They will evacuate your husband. They will evacuate your family.
That's true.
And maybe the wife that is the British, they will evacuate you people. So, but if you don't have it, you don't have it.
Sorry, can I ask you a question? For somebody like an Irish, you know, we are not supposed to take to do this thing. If you go to Nigeria and anything happens in Nigeria and you want to come back here, what happens? So who do you call? Is it your British or Irish?
No, you can't. British people will not evacuate you because you are not a British citizen.
But you live here, you're a resident here.
Yeah, they won't evacuate you.
Okay.
That's a very good question. If you live here as a citizen of another country, they will not evacuate you. They will only evacuate their own citizen. Americans will come and evacuate American will evacuate Americans.
Even though you are resident and you work in the UK.
They will not evacuate you. They will not carry you. And it's a very good question. They will not evacuate. You are not their citizen. You only live here.
So we should call.
You are only a permanent resident here.
So tá bá ti há sí Nàìjíríà ká pé
So it's Irish people will come and lift you.
Wàhálà wà.
Irish, yes, they will lift you. You will queue and they will bring the helicopter, they will take you, they will take you people. But UK will not lift you. The fact because you are living here. So when they pick people like you, they will take you to Ireland. Maybe from Ireland again, you find
your way back here.
But this UK will not pick you. And it's, people always ask that question. Yes.
Because
Irish will not, they won't pick you.
UK will not pick you. Okay.
You have to call the Irish government. The Irish government. Americans will go and pick their own citizen. British will pick their own. Irish will pick their own. Israel will go there, pick their own. That's everybody will pick their own. So where will the rest people go?
God.
That is why we must not beat the drums of war
in Nigeria.
Don't beat the drums of war. Because if it happens, look at the devastation. All we don't even have infrastructure Before.
Nothing.
We are already complaining of no food. We are already complaining of no job. And we have a huge youth population.
And everything is going up. The value of Naira is coming down.
And we have huge youth population. So those futures, where are they going to go? So the leaders should act very, very fast. They can't look, you know, this problem started, sorry, we are diverting again. It started from Lekki
Toll gate, EndSARS.
Demonstration, toll gate. There, no press conference, nothing.
That's what I said. No press conference. I want press conference, no Twitter.
No press conference. You expect the leaders to come and have a proper press conference and say, we are going to address this issue, we are going to do this. So because, you know, when people are not addressing things, it gets really bad. And that's what's happening. So what they need to do quickly is to speak to the different agitators and say, look, before breakdown of law and order completely.
Let's know what you want. Let's talk about it.
They want to go. They say they want to go.
Okay, how do we do it?
Oduduwa Nation people, they are not fighting. They are not burning anywhere.
As at now, they are doing their rally. They went to Ekiti today. You know, I follow them.
Yeah. So go to the National Assembly, take a decision. Some people say what they call restructuring. Restructuring will not even solve Nigeria problem.
Somebody, you know, somebody I brought last week or 2 weeks ago, he said, "What do you want to restructure? Something that is not working. Something that is not there. How can you restructure something that
Restructuring will not solve Nigerian problem." You see, if they decide to have a referendum of Yoruba Nation, Arewa, Oduduwa, Middle Belt, just break into maybe like 6, 7, or even 8.
Right. Biafra,
South, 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 Middle Belt. The six geopolitical part they have in Nigeria: Southwest, South, South, Northeast. So when they have it, let them decide whether they want to be in Nigeria And, you know, if not for the tension, I bet you most of us love Nigeria.
or not. Of course, of course, of course.
If not for the injustice.
Even before today, maybe about 2 weeks ago, I was still saying it's restructuring, restructuring, but I can see there's nothing to restructure in that country, honestly.
So if not for injustice, the same people stealing the wealth of the people, the same people amassing wealth for themselves and their family, the same people in the military, the same people. So that is the problem.
Well,
so there's high level of injustice. I will give you this before we go. When we were in law school in Nigeria,
Yes,
they decided to give bursaries to students. I'm talking about how many years ago now?
You went to Ekpoma, abi?
Maybe No, I went to University of Benin. So They gave bursary when you go to law school in Abuja. That was in, I think, 2004. Yeah. That's about 16 years ago or so, or 15 or 16. They said they should give, federal government said they should give bursaries. See the injustice in Nigeria. They gave, I'm from Ondo. They gave me, they said they should give, I didn't even see the money. They said they should give us from Ondo 50, 50,000, right? They gave people from Zamfara 1 million.
One person.
Each, each, each.
Irọ́ ni.
And they said they should give us 50,000.
God.
They gave some state 500,000 for each law student that graduated.
Can you imagine? And then we are all seeing it. How do you want people to feel about it? The same country, the same Nigeria.
So they will give when you finish from law school, they will tell you you have automatic employment if you are from some states from the north. Yeah. Some of them have automatic employment. They will say because there are not many.
So minority ló wà.
There are not many. But you people are too many. You people from the south, you read too much. Ondo, Ekiti.
Ẹ ti kàwé jù, ẹ̀yin Ondo yẹn ti ẹgbẹ́, ẹ ti kàwé jù, ẹ kàwé jù.
Ondo, Ekiti, Delta, Lagos. You people read too much. So they will reduce your money to 500.
Can you imagine 50,000?
They gave 500,000 some states, 1 million. That time, when 1 million.
Kọ́kọ́ lè ṣe sí ni just to, it's like a reward to them for coming to study, because they don't study at all. So wọ́n fi ń fa àwọn mọ́ra náà ni.
And are they not Nigerians like us? So why will you give them automatic employment? Okay, look at another thing again. If you are from Ondo, Ekiti, Delta, your cutoff point, those days, not now that they have purification of universities in Nigeria. If cutoff point, they'll put the cutoff point, they'll say 300 or 280 to get into first batch. If you are from Nasarawa or Katsina or any of those countries,
They will reduce the cutoff mark.
They will give them, they might say it's 201.
Can you imagine?
Then they put Ondo, Ekiti, Lagos, Delta for 300 for them to go in. Then all those northern states will be 200, 210, 205.
The same country.
So they can they will use lower grade to go into the I'm talking about federal universities.
The same country. Ìyẹn pọ̀, ìyẹn pọ̀, ìyẹn pọ̀.
So look at that injustice. So it has always been there. Military is the same people.
Àwọn náà ló ń wà you are right.
If If you go to Shell, people.
Everywhere. Government official, government parastatals, they are the ones out there.
In fact, I don't even want to say it. If you go to Nigerian embassy, they are speaking Hausa there as if it's
Hey, and that's the lingua franca one. Yeah.
Oh, Blanca Dede. No, but to be honest with you, if people are qualified for something, they should give them.
They should give them.
I'm not tribalistic. I'm not a tribal person. I don't believe in it has to be
Yoruba thing or Igbo thing.
If the Igbo man is good, give it to him.
Let them give Let them give him the position.
If the Hausa man is good, give it to him. You understand? If the Delta man is good, give it to him. Like this country. If you are good, they give it to you.
Not because you are clinical.
So all this, we have to zone president to the north, to the south, is all.
That's where the problem is coming from.
Yeah, you don't need to zone anything. If our president will be is knowledgeable, if it's from the Igbo tribe, good.
Let him be.
If it's from the Niger Delta, good. If it's from Kanuri, if it's from Ibibio, if it, hey, I don't even care where they come from.
You don't care where it's coming from. If it's good, it's good.
But this divide and rule game of religion and ethnicity, and say, oh, if the president is Hausa, if the president is Muslim, the vice president cannot be Muslim.
Ó ti bà Nàìjíríà jẹ́. Bà Nàìjíríà jẹ́. Muslim, He has to be a Christian.
If the president The president has to be Muslim so that he will not change the country to Christian or he will not change the country to Muslim.
He has to be Yoruba, Igbo.
Look at the lack of trust and the insincerity Values. And you know, when there's no trust, there's no sincerity. It will not work now.
It's true.
So that is the problem we have in Nigeria.
God Save us.
They don't. We are not truthful people.
God will see us through. Thank you so much, Mr. Ademuwagun. We really appreciate your knowledge and everything you've contributed. And I will say, everybody, ẹ jọ̀ọ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Mr. Ademuwagun for coming for the program. Ẹ ṣé gan, sir.
Thank you.
Thank you.
Thank you.
Have a lovely, lovely time. Okay.
And you Bye-bye.
Thank you, sir. Sir. Ah, welcome everybody. That was a good one from Mr. Ademuwagun. He gave it to us. Bam, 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 bam. You know, we appreciate him. Thank you so much, sir. I really appreciate you. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, always call me for adverts. Eh? Thank you so much, everybody, for waiting so long. I thought I was going to do 1 hour and run away, but you know, when things go like this, we go with it, you know. Thank you so much. Grace Awe, love you, friendship me. Everybody that's come to be part of this program today, I appreciate you. Please call me for adverts now. I need money. Eh? Ìyà yìí pọ̀ ju ẹni bí ṣe gùn lọ́rùn ní help condition Àjọkẹ́ now. Ẹ fún mi ní advert o, kódà o. Ẹ pè mí lórí +44 7466257385. Please o, eh? Call me for adverts. +44 7466257385. Àwọn èké family mi ká náà fẹ́ ṣèké ni ẹ wá. Eh? Thank you so much. Love you all. Ẹ jọ̀ọ́, this advert, ẹ bá mi follow, ẹ bá mi lọ wo, ẹ wo àwọn aṣọ beautiful turkey wears, ẹ wò wọ́n. Jẹ́ n ṣe báyìí. Look at this. Beautiful, beautiful. Look at beautiful. They are in Alaba Market. Alaba Market náà wà. Ẹ pè wọ́n, màá fún yín ní nọ́mbà wọn. Ẹ wò, very beautiful. You can order online. Their name is Diverse Place. They are on Facebook too. Diverse Place on Facebook. Ẹ wò, look at that. Beautiful. So àwọn aṣọ tó yẹ pé kò common, bàtà obìnrin. They do wholesale and retail. So look at that. So cute. They do wholesale and retail, and they do children stuff too. Their number is, let me give you their number. Sorry. Diverse Place, shop B18 and B23, Century Mall, by St. Patrick Bus Stop, Alaba International Market. No, wow. Their number is +234 8169 107640. +234 8169 107640. They do a lot of lovely, lovely stuff for children, men. Oh, look at this men's slippers. Sherry, men's slippers, men's shoes. You can do retail or wholesale. Gbogbo ẹ̀ ló ń tà. Sherry, nice colorful shirts. Nice, nice colorful shirts. If you want to do retail, you want to do wholesale, they do everything. Nice, nice ones. You know, look at that men's trouser. Àwọn boys, àwọn boys. Kò ṣe àwọn boys tó ń disturb mo grandma àwọn tó láwọn fẹ́ fẹ́ mi o. Lovely, lovely tops. Look at men shirts. Men Gucci shirts. Look at, so beautiful. So give them a call. They are Diverse Place on Facebook. Their Facebook page is called Diverse Place on Facebook, and you can give them a call. Akinbayo, pin the address, ma. Their address is, let me just say, because I can't write. I'm really tired. The address is Diverse Place Kiddies, Shop B18, Shop B18 and B23, Century Mall by St. Patrick's Bus Stop, Alaba International Market. Their number is +234 8169 107640. Ẹ lè follow wọn lórí Facebook. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ rajà lọ́dọ̀ wọn. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin tèmi tẹ́ ti wá lórí program lẹ́ni. I appreciate you all. Mr. Tomade Muagun, my beautiful and able admin Dele Soni, thank you so much. My sisters, Veracruz, Margaret, Toyosi, Jake, kí nìyẹn tẹ̀lé òun jẹ náà, ọ̀rẹ́ mi, Funky Jake, I love you all. Thank you so much. Everybody has been part of this. Grace Awe, Mary Osabi, everybody that's a part of it, Faradeng, every one of you. I can't start mentioning names. Please, thank you so much. I appreciate you. Hope to see you next week. Akibode, Esther, everybody. Ẹ ṣé, Ọmọnìkẹ̀kẹ́ Adé, gbogbo yín. Love you all. Appreciate you. Ẹ ṣé gan ni o. Ẹ jẹ́ máa wá every Saturday at 4 o'clock la máa ń ṣe program. During the week, once in a while, if we see something that is informative or funny, we can talk about it. Ọmọnìkẹ̀kẹ́ Adé, love you. So tá bá rí nǹkan míì tó jẹ́ pé ó kàn wá of interest to us, a kàn lè sọ. Tó bá jẹ́ nǹkan celebrity gangan tí ò kì í ṣe àwọn yẹyẹ celebrity, we talk about it. You understand? If I don't talk about something again, know that that person is not something we should be wasting our time on. So thank you so much. I appreciate you all. Bye. Enjoy the music and let's go. Ẹ jẹ́ n jó fún yín ká máa lọ. Okay.
Ilẹ̀ yìí o, àwa làràbà, àwa yé, àwa làràbà. Ilẹ̀ yìí o, àwa làràbà, àwa yé, àwa làràbà.
Èkó àkété, àwa làràbà.
Àwa yé, àwa làràbà. Arọ́mi sálẹ̀ bí o, àwa làràbà. Àwa yé.
Èkó ní tèmi o, àròmí sálẹ̀ jẹ́, àwa làràbà.
Àwa yé, àwa làràbà. Àjọkẹ́ dé.
Ọmọ Èkó pàtàkì. Àjọkẹ́ dé o,
ọmọ Èkó pàtàkì.
Ọmọ
ẹ̀sìn lókun, ọmọ kì í sùn nísàlẹ̀ Èkó.
Ilẹ̀ bàbá wa, ilẹ̀ bàbá wa.
Káforíkorí káfùkùlùkù.
Èkó ò ní bàjẹ́.
Kágbéyẹ̀wò. Àṣà àti ìṣe báwo ló ṣe rí? Wọ́n fi sí òjò lóríṣiríṣi. Ọ̀rọ̀ ìyànjú fún tọkọtaya. Ìtàn òdodo.
Ibi lẹ ti máa gbọ́. Ẹ kí lèrò ẹ? Ọmọ Èkó
ẹbí.
Kí lèrò ẹ?
Ará Èkó ẹ sọ.
Kí lèrò
gbogbo wa ṣàtúnṣe ìlú Èkó.
Kí lèrò gbogbo yín fàtúnṣe Èkó?
Òjò ló fi lè gbó.
Ẹ́.
Mo jẹ̀lẹ̀lẹ̀ kó fi lélẹ̀. Mo jẹ kúkú olókùn arèrè. Bí bàbá bá bẹ lókè, bàbá máa bá rè délé.
Ẹ́.